Ó likely kí n ti pa MC. Bí n bá wà tí Koko Kásárì àwà yẹn, ó likely kí n ti pa MC.
Ó likely kẹ́ ti
Mo fọlọ́ ń búra. Ẹ má yọ tí mo sọ ikú o. Because wọ́n mọ̀ pé mi ò yọ̀rọ̀ sọ. Ṣe understand? MC ò ṣe dáadáa. Wàláì, n ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọ̀gá tún máa mú báyìí Quran. Wọ́n máa fi Quran búra. Ẹ kí lórúkọ ẹ? Àbújá tí wọ́n lọ yẹn. Fóònù mi, white phone mi tó ti bàjẹ́, Samsung. Máa play fídíò yẹn fún yín. Èmi máa ń record tí wọ́n bá débẹ̀ torí evidence. Ọ̀gá sọ́njọ́ kan, wọ́n ní kò sí nǹkan táwọn fẹ́ lọ sí l'Àbújá. Wàláì, wọ́n ní tẹ́ bá jẹ́ ń lo ọdún 8 mi ní Lagos State, ní tẹ́ bá ń ṣe l'Àbújá, ẹ máa fọwọ́ mu. Wọ́n á dẹ̀ máa fi Kùránì búra lórí irọ́. Wàláì, tí wọ́n bá dán sọ lójú wọn, Ọlọ́run lè fìyà jẹ mí tí n bá sọ. Wọ́n á máa fi Kùránì, wọ́n believe lórí Kùránì, irọ́ dè ní. Bí wọ́n wá ní nǹkan tó fi ń rọ́ padà mímọ́. Bàbá mi jẹ́ ẹni tó bá fẹ́ ṣèwádìí, kó lọ sílùú wa, kó lọ confam. Tí bàbá mi bá fẹ́ obìnrin ìlú tí ò tẹ́ lọ́rùn mọ́, á sì lọ́nu gbá lọ mú ọ̀rọ̀ obìnrin, á lọ mú wálé. Ẹni tó bá mú ibi tó ń pè ní jáyè, kó lọ béèrè pé ta ló ń jẹ́ Akíntáyọ̀ Àlàó. Ẹni tó bá ẹ lọ béèrè, á mú ọ̀rọ̀, á mú wálé. Yóò lè tó bí 3 days kó tó sílẹ̀, kó tó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú tó bá kú ládùúgbò wa, tó bá àfi tí ò bá ti kọjá ní mi ní rí mi ìmọ̀ tó fà á o. Bóyá torí pé àwọn àjẹbí tí bàbá wa ti jẹ, torí kí bàbá jẹ́ babaláwo, ojú oníṣègùn tó gbóná gan. Ibẹ̀ yẹn nìyẹn sá.
Ẹ ṣeun gan. Kó tó di pé ẹ wá kúrò nílé, tẹ́tí lọ ṣàlàyé fún àwọn ọmọ tí ẹ fẹ́ kó padà wá sí ìlú Èkó, gbogbo gbà yẹn, ǹjẹ́ ṣé ẹ kó wọn lọ sọ́dọ̀ bàbá tẹ lọ dira fún wọn ni, àbí bàbá ló dira fẹ́yìn tẹ́yìn ṣẹ̀ wá délé tẹ̀ṣẹ̀ wá ń dira fáwọn yẹn pé iṣẹ́ báyìí lẹ fẹ́ ṣe?
Ṣe ìgbà tá a dẹ́kọ̀, ṣé wọn èmi náà ti mọ̀ tún sósì. Èmi lèmi fún wọn lóògùn. Bàbá, mo lè pè kánú wọn sì kẹ́ gbọ́ tí wọ́n máa ń bọ̀, torí mo máa ń believe pé tí n bá sí nílé ńkọ́, tí wọ́n máa ń bọ̀ báyìí, mo máa ń yìnbọn sí wọn báyìí láti fi confirm. Mo lè pè kì í sọ̀rọ̀ wọn, ẹ bá ní kí n máa pè kánú wọn sì ń sìn o. Ṣé kí n pè wọn? Ṣé kí n try ẹ̀? Ẹni sùúrù, màá gbé sísè ká máa gbọ́. Ẹ lọ́ má ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi nílé lókè lódò lókè òkun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe rí nínú interview, àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí rárá lẹ́nu mi, tẹ́ ẹ̀ mọ̀ ń pa mi rí, kò lè máa bá nínú interview yìí. Ẹ jọ̀ọ́, títorí tọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ wò ó láti bẹ̀rẹ̀ kò fi dópin. Ẹ jọ̀ọ́, títorí tọlọ́run, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, wàhálà ò ní dé bá gbogbo yín. Orúkọ mi ni Olúṣèyẹ James Akínrógun, ìlú Ìjàyè, Ìjàyè Kúrúnmí, ní agbègbè Mọ́níyà ní Ìbàdàn. Nígbà tí mo jáde secondary school, mo ń ṣiṣẹ́ tí bàbá mi ń ṣe, torí kò sí much láti further mọ́ láyé ìgbà yẹn. Kẹ́rẹ́kẹ́rẹ́ mo gbéra, mo lọ sílùú Èkó. Ọ̀rẹ́ mi tó mú mi lọ sékòó yẹn gbà yẹn, wọ́n kórúkọ ẹ̀ ní Arnold, ó ní wọ́n máa ń pè ní Fẹlá Túnṣìn. Ẹ máa ń pè Fẹlá Túnṣìn. Àjọ gbégbégbé láyé gbà yẹn. Ṣùgbọ́n gbà tí mo dé Èkó, nǹkan le gan, kò easy. Mo gun ọ̀kadà, mo dẹ̀ tún ṣiṣẹ́ ọdẹ. But àdúgbò tí mo ti ń ṣiṣẹ́ ọdẹ yẹn, wọ́n ń pè ní ìlú Ọkọ́ta, ní agbègbè Ìsọlọ̀, Òṣòdì Ìsọlọ̀ Local Government. Àwọn tí ó bá jẹ́ wà ní Ọkọ́ta, Òṣòdì, Ìsọlọ̀, Mile 2, wọ́n á lè jẹ́rìí sí àwọn Capacity tọ́lọ́run fún wa ṣe nínú àgọ́ ńgbà yẹn, which Ọkọ́ta. Nígbà tí mo débẹ̀, mo rí i pé ìsọwọ́ tí àwọn adigunjalè ṣe ń rob ńgbà yẹn, ó lágbára gan, ó critical. Mo rò pé iṣẹ́ mi lè gbé ṣá, mo pẹ́ mi ò lè gbé. Ìgbà yẹn bàbá mi wà láyé. Bàbá mi jẹ́ ẹnìkan tí ó lórúkọ díẹ̀ ní Ọ̀yọ́ State, ó wà nínú àwọn ọdẹ akọni tó máa ń sọ̀rọ̀ lórí rédíò ńgbà yẹn. Orúkọ bàbá mi ni Akíntáyọ̀ James. Ó jẹ́ ọmọ bíbí ìlú Ìjàyè. Kí n cut ọ̀rọ̀ mi short, mo wá padà sílé ní bàbá mi ò rò pé mo lè gbé Èkó. Wọ́n ní kí ló dé? Mo ní àdúgbò tí mò ń gbé, tí wọ́n gbé mi lọ kí n máa ṣiṣẹ́, mo ní àwọn adigunjalè pọ̀ jù, tó jẹ́ pé ìbọn tí wọ́n ń kó dání, ẹ̀mí ìyáláyà mi ò gbé. Bàbá lọ́mọ òjò ni mí. Wọn ló padà dán. Ah, káradébò. Wọ́n wá gbìyànjú agbára ilẹ̀ Yorùbá, torí mi ò believe pa agbára kankan wà, mi ò believe pé oògùn wà. Ìgbà yẹn mo ti mọ̀ pé àṣẹ ẹni tó bá sọ pé kò sóògùn, babaláwo ilé wọn ti kú. Bàbá mi fún mi ní àwọn Báíbù àti Kùránì ilẹ̀ Yorùbá. Kó má dàbí ìgbà tí èèyàn ń jánu. Bá padà sọ́kọ́tà. Ẹni tó jẹ́ chairman àdúgbò yẹn gbà yẹn, wọ́n pè ní Olúmàjúfọ́dún. Bàbá yẹn sì wà láyé, ó wà láyé, kò tí ì kú. Mo bá ní màá ṣiṣẹ́, wọn ní wàá ṣe é. Ara àwọn tí mò ń kó ṣiṣẹ́ ń gbà yẹn, wọ́n pe orúkọ kan ní Ahmed, ìkan Abe, ìkan Òjó Abẹ́gúndé. Àwọn mẹ́ẹ̀ẹ́ta yẹn ló jẹ́ lọ́n wà lẹ́yìn mi ṣá. Gbà táwọn ọmọ lè bá dé, AK-47 ò ní níye. Ọdún tí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, ilé ẹni tó jẹ́ Olúmàjúfọ́dún yẹn ni wọ́n wá. Kò tí ì kó wà láyé ńsìn, tó bá rí program yẹn á kan sára díẹ̀. Àwa fèsì àwọn ọmọ ilé yẹn. Exchange yìí kò sí pé dodging fire kankan o. Ibẹ̀ mo ti mọ̀ pé aṣọ́gun wà. Bó ṣe wulẹ̀ kó mọ, Ọlọ́run ò jẹ́ kí ọta àbọ̀ kankan wo ara mi, kò dẹ̀ wo ara àwọn ọmọ tí mò ń kó ṣiṣẹ́. Agbá kan létí, àṣemú ká kọ́ ti bẹ̀yẹn, ká fò bẹ̀yẹn. At the end of the day, gbà tí lè mọ́, wọ́n pè landlord meeting. Ah ah, irú ọmọdé yìí, wọ́n ṣe fi mí head gbogbo àdúgbò yẹn nìyẹn. Ló bá di pé gbólóhùn kan kó dàdúgbò, ẹjọ́ òun béèrè nọ́mbà yẹn tó ń jẹ́ Ṣẹ̀yẹ. Ah ah. Ibi tó kìkì wa ti bẹ̀rẹ̀ sí ní kàn nìyẹn. Then kí n tó lọ sí Èkó yẹn, ẹ má bínú kí mo tún padà sẹ́yìn o. Mo lálàá kan. Àlá yẹn jẹ́ nǹkan tó surprise mi. Mo fi máa ń wo ọ̀pọ̀lọpọ̀ wòlíì dìsìn pé wọ́n ti ṣì ọ̀pọ̀lọpọ̀ wa lọ́nà. Mo lálàá yẹn, mo rí pé mo gbé ìbọn kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kan, tóbi méje, àwa ń lọ, tá a ti ń lọ. Mo kàn gbọ́ Ṣẹyẹ n tó ń wá lọ sí Sókótó, ó wà lápò ṣòkòtò ẹ̀. Ah, ah, ó wà lápò ṣòkòtò mi kẹ̀. Mo bá lajú. That means pé kí n má lọ sẹ́yìn odi nìyẹn, kí n dó sínú ìlú mi. N bá lọ wá pásítọ̀ kan, wọ́n pè ní Bàbá Àdúrà, Bàbá Tóyìn. Ó ní Olúwa ní kí n má kúrò nílùú yìí. Pásítọ̀ kan tó wá wà, ó máa rí program yìí, wọ́n pè ní Pásítọ̀ Dada, ọmọ Oǹdó ni, ó wà lẹ́gbẹ̀ẹ́ dáàdì mi. N bá lọ bá sáà, mo mà lálàá kan, wọ́n là máa fún mi ní feedback lọ́la. Nígbà tó dijọ́ kejì, wọ́n ní Mr. Ṣẹ̀yẹ, wọ́n ní Olúwa ní kẹ́ kúrò ní ìlú yìí, pé tẹ́ bá dé anywhere tẹ́ bá lọ, tó bá pé oṣù 3 lòkìkí máa bẹ̀rẹ̀ sí ní kàn. Dáhùn pé wẹ́ wow, èwo ni mo fẹ́ ṣe náà? Ìgbà yẹn mo dẹ̀ máa ń dá, mo ti ń dá oko. Nígbà tí màá dé ibi oko mi láàárọ̀ ọjọ́ kejì, wọ́n pe kíní kan ní jàǹpẹ̀rẹ̀. Àwọn tó bá jẹ́ àgbẹ̀, wọ́n á understand. Ẹ lè rí tomato kò fresh lénìí, kílẹ̀ tó mọ́, jàǹpẹ̀rẹ̀ máa bò ó, máa dàgbà tí nǹkan ti gbẹ akóbó. Máa débẹ̀ báyìí, gbogbo tomato, everything, jàǹpẹ̀rẹ̀ ti bò. Mo ó dàbí pé Ọlọ́run fẹ́ kí n dá oko mọ́. Ọjọ́ náà ni mo dé ìlú Èkó.
Mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ yẹn. Tí àwọn ọmọ olè yẹn bá wá, tán bá tó bíi 10, bàbá, agbára Ọlọ́run ká, a lè mú bíi mẹ́ta, a lè mú mẹ́rin. Mo wá nígbà tí iṣẹ́ yẹn wá lágbára, máa rò pé mi ò lè dá iṣẹ́ ìṣe mọ́, máa bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́. Wọ́n pe ọ̀gá mi kan ní Ọ̀yánmá, ọmọ Benin ni, Àbújá ló wà ń sìn. Ó bi mí jọ kan pé irú agbára wo ló ń lò tó tó báyìí? Ṣùgbọ́n kí n cut it short, Ọlọ́run fún mi ní àṣeyọrí agbára yẹn débi pé mo fọ Ọkọ́ta, ó sì mọ́ débi pé lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run wá ṣe àkọlé síbẹ̀. Òdì táwa náà ń ra mọ́tò, ṣe gbogbo ẹ̀. From there, mo jẹ́ ìṣe National Union lọ́kọ́ta dísín ni o.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ sọ pé ẹ pàdé, ẹ ní àwọn ọmọ tó yẹ pé ẹ jọ ń ṣiṣẹ́ yìí ní ìlú Ọkọ́ta.
Yes.
Àwọn ọmọ yín tẹ́ jọ ń ṣiṣẹ́ yìí, báwo lẹ ṣe mọ̀ wọ́n gangan? Torí ní nǹkan tẹ́ sọ fún wa pé ìgbà tẹ́ dẹ́kọ̀, ẹ̀yin àtọ̀rẹ́ yín kan lẹ́jọ́ wa. Báwo lẹ ṣe pàdé àwọn ọmọ tẹ́? Báwo lẹ ṣe convince wọn pé nǹkan yìí lẹ fẹ́ ṣe, tọ́dẹ̀ gbà sí yín lẹ́nu?
Ẹ ṣe rí àwọn tí mò ń sọ yìí, ọmọ ẹ̀gbọ́n mi ni wọ́n, ọmọ ìlú mi gangan ni wọ́n, kò ń ṣe páràtà.
Ara oh.
Ìlú kan náà ni. Èmi wá lọ sílùú, ẹ wá o, àti ibi tá a ti rówó ẹja lọ, but èmi ò ní parọ́, iṣẹ́ ọdẹ là ń lọ ṣe o. Ṣùgbọ́n kí ló jẹ́ kí iṣẹ́ ọdẹ yẹn kò wà lẹ́mìí gbà yẹn ni pé àwọn ọmọ Ìgbò ló pọ̀ jù mẹ́rin gbà yẹn. Wọ́n máa ń mọ value security nígbà yẹn. Wọn ò mọ value ẹ̀ mọ́ torí pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Ní tàǹgbà míì, wọ́n ń pe ẹnìkan ní báàríyàn, òun ló kọ́kọ́ fún mi lówó tí mi ò rí nílé ayé mi. Ó dash mi ní 400,000. Wọ́n ṣe máa ń dash mi lówó nìyẹn. Ṣé wàá rí àwọn nǹkan yẹn, èmi á lọ sọ fáwọn ọmọ yẹn pé, "Ah, ẹ wá apáti salary o, salary kéré lóòótọ́ o, 10,000 ni, ṣùgbọ́n tá a gbà kó tó di ending, a lè rí lù o." Máa confuse wọn. Dẹ̀wọ́n tó bá tún lè gun ọ̀kadà, wàá gún ọ̀kadà lọ́sàn-án, wàá ṣiṣẹ́ ọdẹ lóru. Bá a ṣe ń ṣe, tá a ṣe ń yí mọ́, yí mọ́, yí mọ́, at least ẹni tó ti kọ́lé méjì, ẹni tó ti kọ́lé kan nínú gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́, ó pọ̀ yaburata. But nínú ìlú mi, pé ọmọ ìlú mi tí mo mú wá sékòó àti tí mo mú wá tó lọ mú yẹn wá, á jẹ́ 42.
42.
Mo fọlọ́n tó lẹ́mìí mi búra. Mo lè máa ka gbogbo wọn pátápátá, á jẹ́ 42, but kọ́lọ́n bá mi fi ọ̀run kẹ́ àwọn mẹ́ta nínú wọn. Mẹ́ta padà jáde láyé ládùúgbò yẹn. Ìkan wọ́n pè ní Hamidu, ọmọ àbá màmá mi nìtàn, ibẹ̀ ìlú màmá mi wọ́n pè ní Ifágúnwà. Ó ti ní ikọ́ asthma kó tó kúrò nílùú. But ẹ mọ̀ iṣẹ́ òtútù, inú òtútù, after some years, be like 4, 5 years, ikọ́ asthma yẹn mú lójijì lóru, ó ṣàkú. Ọmọ ẹ̀gbọ́n mi, àwọn àbúrò bàbá mi kan wà, wọ́n pè ní Sunday. Wọ́n ti ṣiṣẹ́ tán, iṣẹ́ ọ̀kadà, wọ́n ti park already. Wọ́n wá kúrò nípa àwọn fẹ́ lọ jẹun ní waterside. Ẹ ṣe gbọ́kadà nìyẹn. Wú òun àti Yẹmí. Yẹmí yẹn, ó máa wà mọ́rúwá, ó sì wà mọ́rúwá dì sìn. Bọ́n ṣe wá ń lọ, àwọn àbókí tó máa ń ti ẹmọ ọmọláńké yẹn, bọ́n ṣe tìjà náà nìyẹn dáa, wọ́n dẹ̀ lu àkótó. Bí Sunday ṣe la orí mọ́lẹ̀, Sunday kú. Ó jẹ́ méjì. Ó ní kan à ń pè ní Tẹ́rí. Tẹ́rí yẹn náà ń gọ́kadà bọ̀ ni, tipa kan já náà, òun náà jáde láyé. Àwọn ni mo lè sọ pé àwọn mẹ́ta tó jáde láyé nínú gbogbo àwọn tí mo kó wọ̀lú Ọkọ́ta.
Àwọn tẹ̀lẹ̀ kó wà yìí, ẹ̀dẹ̀ ṣì ń ríra títí di wákàtí ọ̀wọ̀?
Ní agbára Ọlọ́run, kò sí kankan tí mi kì í rí. Kò sí kankan tí mi kì í rí. But wọ́n ti ní pé kò ń ṣe gbogbo alájọ wà lójú kan mọ́. Ṣe you understand? Kò ń ṣe gbogbo alájọ wà lójú kan mọ́. Àwọn míì ti lọ kọ́lé, but kò sí ká má pera wa, ká má ríra wọn online, àtobìnrin àtọkùnrin, because kò ń ṣe ọkùnrin nìkan.
Pẹ̀lú obìnrin náà.
Pẹ̀lú obìnrin. Ṣe you understand? But àwọn obìnrin yẹn, torí pọ́lọ́n ti ṣe ká lẹ́nu ní Ọkọ́ta, a lè ní Kí ló fẹ́ máa tà? Ẹni tó bá fẹ́ tà, àwa máa gba space fún àtàǹbí. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tí wọ́n bá ní ó máa wọ ẹgbẹ́ kan, táwa bá ní kò ní wọ ẹgbẹ́ kankan, kò ní wọ ẹgbẹ́ kankan. Torí Ọlọ́run fún wa ní, Ọlọ́run ní bàbá, Ọlọ́run fún wa ní àpọ́nlé kí àwọn tó ní ìlú Ọkọ́ta, kọ́lọ́run má jẹ́ nǹkan wọn ó bàjẹ́.
Àmín àṣẹ Ọlọ́run.
Ìlú dáadáa ni tó gbéyàn. Bàbá, àwọn tó tí ó jẹ́ ọmọ bíbí ìlú Ìsọlọ̀, Ọkọ́ta, Àgọ́, Ọlọ́run jọ̀ọ́ kó má jẹ́ kí nǹkan wọn ó bàjẹ́.
Àmín àṣẹ Ọlọ́run.
Ìlú tó jẹ́ kí tẹ́ ẹ bá débẹ̀, bàbá, ní ẹ bá mú 1 naira débẹ̀, yóò di 2 naira. Àlùbáríkà wà ń bẹ̀. Àmọ́ nǹkan tí àwọn bàbá ńlá bàbá wọn gbìn síbẹ̀. Ibẹ̀ yẹn nìyẹn sá.
Ẹ ṣeun gan. Kó tó di pé ẹ wá kúrò nílé, tẹ́ ti lọ ṣàlàyé fún àwọn ọmọ tí ẹ fẹ́ kó padà wá sí ìlú Èkó, gbogbo gbà yẹn, ǹjẹ́ ṣé ẹ kó wọn lọ sọ́dọ̀ bàbá tẹ́ lọ dira fún wọn ni, àbí bàbá ló dira fẹ́yìn tẹ́yìn ṣẹ̀ wá délé tẹ́ ṣẹ̀ wá ń dira fún àwọn yẹn pé iṣẹ́ báyìí lẹ fẹ́ ṣe?
Ẹ ṣe. Ìgbà tá a dẹ́kọ̀, ṣé wọn èmi náà ti mọ̀ tó sósì. Èmi lèmi fún wọn lóògùn. Bàbá, mo lè pè kánú wọn sì kẹ́ gbọ́. Tí wọ́n máa ń bọ̀, torí mo máa ń believe pé tí n bá sí nílé ńkọ́. Tí wọ́n máa ń bọ̀ báyìí, mo máa ń yìnbọn sí wọn báyìí láti fi confirm. Mo lè pè, kì í sọ̀rọ̀ wọn, ẹ bá ní kí n máa pè kánú wọn sì ń sìn o. Ṣé kí n pè wọn? Ṣé kí n try ẹ̀? Ẹni sùúrù, màá gbé sísè ká máa gbọ́. Hello Ahmed.
Sir.
Báwo ni?
Òun náà là ń sọ lọ́wọ́ sà, òun náà là ń sọ lọ́wọ́.
Irọ́, irọ́, ọ̀tọ̀ ní mo tún fẹ́ béèrè. Nígbà tí a lọ sí Ọkọ́ta, àwa mélòó la kọ́kọ́ fèsì ogun bẹ̀? Mo fẹ́ kó dárúkọ ní o.
Ẹ̀yin,
Ẹ̀hẹ́.
ẹ̀yin, èmi àti Bíọ́dún.
Ẹ̀hẹ́. Àti tatún ni. Ó kẹ́ nìkan.
Ah, ó dà pé Àti Alérì.
Alérì. Ẹ̀hẹ́. Tẹ́ bá ń bọ̀ lọ́ọ̀kan, kí mo máa ń ṣe fún yín gbà míì?
Ah, ṣé òní nígbà tí ẹ ti fọ́n búlẹ̀tì mi láàrin?
Ok, mo rò pé gbọ́. Ó dàbọ̀. Mo máa ń yìnbọn sí wọn báyìí láti fi confirm pé tí n bá sí nǹkan.
Nílé.
Eléyìí tẹ́ ń wò yìí, láwọn àárín kan tó jẹ́ pé ó ti fẹ́ fòbò para ẹ̀ èyí mẹ́rin táwọn ọṣẹ ti ń dínkù lára àwọn ọ̀tá sì ń bẹ wájú orí ẹ̀ báyìí dì sí. Ojú ẹ̀ náà the same thing, but yóò wọlé, kò ní wọlé sínú. Yóò wọlé sínú ẹran ara báyìí dísìn, ó sì wà ń bẹ̀. Ṣe understand? Ẹ ń bá sọ pé kò sóògùn, ó ti ń ṣi èrè. Ṣùgbọ́n nǹkan tí ò ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó release oògùn mọ́ ni pé iṣẹ́ ẹbí. Kí n tó lè fún yàn ní oògùn ìbọn, ah bàbá, ajẹpẹ́ ni ẹ súnmọ́ mi gan, mo mọ̀ pé yes, kò lè dalẹ̀. Tí wọ́n bá dẹ̀ sọ fún yàn pé wọ́n máa sọ fún mi pé yàn lóògùn ìbọn, àbámọ̀dá tó ní kì í sóògùn. Tí wọ́n bá lọ gbóná lóògùn ìbọn bí àrọ̀ ni, màá ní ká jẹ́ kí n yìnbọn sí. Tí ò bá ti mú mi, màá sọ fún wọn kí mi ní yìnbọn mọ́ láyé. Ìbọn mu àbámọ̀dá ni bàbá mi ló fún mi. Kì í sóògùn, àbámọ̀dá ni, àbámọ̀dá lásán ni.
Kí ló ń pè lábàámúdá?
Ah, àbá, ẹ má jẹ́ n túṣu débẹ̀, mi ní túṣu débẹ̀. Ẹ̀yìn tí àwọn àgbà fi ń jẹ̀kọ, ẹni tí mo sọ fún rí, ẹnìkan tí mo sọ fún rí, mo gbébọn lé lọ́wọ́ báyìí kájọ búra ẹ̀. Àwọn ọmọ kan rọ̀bù ní ọ̀nà sẹ́yìn lọ́dún yẹn ni. Nígbà tí mo á délé, àwọn wọ́n á ṣe mítì pẹ̀lú bàbá mi. Bàbá mi lolú ọdẹ. Àwọn ẹ̀ wọ́n á sọ pé, "Ah, ẹ fáwọn ológun tó nǹkan kan ìgbà wo àwọn òrà àwọn ọmọ olè yẹn pa ẹ, wọ́n yìnbọn máa wọn ọ̀dà." Mo á kí fún wọn, mo ní àwọn bàbá yìí ti gbìyànjú agbára títí wọn. Ibo lẹ́yìn náà sáré? Àwọn náà sáré láyé ìgbà yẹn ni. Oògùn tí bàbá mi fi lé mi lọ́wọ́ nìkan kan mo ní sìn, mo rìn kún oògùn. Wàláì tàláì súnmọ́ bí láì lásìláwà, ṣe understand? Ṣùgbọ́n tí ó bá rí wa báyìí kò lè mọ̀, àfẹn tó bá tọ́ lóru ń rù. Mo wá ní ọ̀dà, ìgbà wo làwọn ọmọdé yẹn máa wá? Wọ́n lójoojúmọ́ wọn máa ń wá. À ń pè ẹnìkan tó lead the operation yẹn, à ń pè ní Abẹ́fẹ́lẹ́.
Ìlú wa ló wà, ó jiná gan. Àpòmọ kan náà ní Kazeem Aníṣẹ́rẹ́ nábàlá àwọn ọmọlè wọ́n máa wá. Mo ní ẹ̀jẹ̀ ń tẹ̀lé yín lọ. Ìgbà yẹn mo ń lo Starlet kan white báyìí, two door. Ó bá dago 3, abẹ́fẹ́lẹ́ yẹn ló wá jí mi. Rasaki gangan lórúkọ ẹ̀. Lábá lọ. Nígbà tí àwọn apọ̀ gan, àwọn akin wá sí junction by junction, tó rà àmọ́ junction tí wọ́n tún ti jáde. Bí ó kọ̀ tó nǹkan bí aago bíi 7:30 sí 8, ọ̀rẹ́ mi tí mo ní mo fún yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀. Tẹ́tí bá ti dárúkọ ẹ̀, àwọn yẹn lè lọ bí lẹ́yìn. Mi ní dárúkọ, ó wà láyé, kò tí ì kú. Mo ní wọ́n ní wàhálà ìbọn kì í mú àwọn pípọ̀ yẹn. Mo ní bò mú wọn kẹ̀, òfò wọn ò sí. Mo ní ẹ máa wòrán, ó yá, máa bọ̀. Mo á pòun nìkan sẹ́yìn, dìbọn imú, mo fẹ́ sọ wọn kan fún ẹ báyìí. Dáàdì mu sọ pé ìjọ tó bá ti sọ̀rọ̀ ẹ̀ fún yàn báyìí ni kò ṣẹlẹ̀ sí ẹ. Ìjọ tó bá fi nǹkan ìdá mi báyìí ni kò ṣẹlẹ̀ sí ẹ. Ó dẹ̀ ṣe pé yẹn ní nǹkan báyìí ni ó ní irọ́ o. Ah. Ẹ̀kọ́ náà tó bá di páò páò, ó láwọn nìyẹn, wọ́n ti jájú ọ̀nà. Báwo la ṣe débi? Ó sì jìnnà. Gbégi lódò kankan ń bọ̀ ni. Mo ṣe bẹ́ sí títì nìyẹn, mi tiẹ̀ bí sùn ẹgbà. Mo ní nọ́bọ́ sí ọkọ̀, nọ́bọ́ sí, wọ́n ṣe nọ́bọ́ sí báyìí, ọkọ̀ dúró. Mo ní àkẹ́ńsì ó lè lòún pè. Ó gbé àwọn ìyá kan bíi mẹ́ta sẹ́yìn, àwọn kó àpẹẹrẹ nǹkan kan síbẹ̀. Mo ní àkẹ́ńsì olè, àwọn olè wà wájú ọdẹ làwà. Àwọn ìyá yẹn, bóyá wọn mi ì tiẹ̀ lè sọ bọ́n ṣe gbà á, bá a ṣe bọ́ sí orí gbégi lódò nìyẹn. Mo wá sọ fún gbégi lódò yẹn pé ṣé mo pé ihò kékeré kan wà ń bi gbégi lódò báyìí tí ó máa dírẹ́bà máa fi ń wo ẹ̀yìn. Ó ní ihò kékeré báyìí, wọ́n fi glass, wọ́n lè má fi glass nígbà míì. Mo wá sọ fún pé tó o bá ti rí wọn, ìwọ ọkọ̀ dúró lójijì gbà, má move lọ síwájú. Ó bá lókè. Àwa ń wo àwọn ọmọ olè lọ́ọ̀kan, àṣé àwọn kan ti lé àǹbù sínú gbó báyìí. Wọ́n á nà sí, wọ́n á nà bọ́ báyìí, wọ́n á dúró sí kíní yẹ̀pẹ̀ tí ẹ̀mọ̀kì tán bá ṣe títì, wọ́n á máa ń rọ́ yẹ̀pẹ̀ sí left and right. Wọ́n wá nà sí orí kíní yẹ̀pẹ̀ yẹn báyìí. Kò tí yẹn. Àwa ò dẹ̀ rí wọn. Ẹ̀kọ́ náà, àwọn tó wà wájú là ń focus. Àti táwọn yẹn wà bẹ́ẹ̀ fún ni pé ṣùgbọ́n kí ìṣẹ́ tó bá fẹ́ padà. Mo kàn gbọ́ pàápàá ṣé lójú tí máa wò báyìí, mo kàn wọ̀ bọ́ yẹn, ó ṣe dènà ìbọn, ó láì dá báyìí ló kàn nà bọ́ yẹn. Ah, ó ti ṣòfò. Ìbọn méjì ló pàdé lágbárí ẹ̀. Gbóra agbárí ẹ̀ túkà ní. The next thing, kàkà kí bàbá gbégi lódò kó dúró, táwọn ti gbọ́rọ̀ mọ́ pé ọ̀dà ìpá àwọn security wà ní orí mọ́tò yìí, kàkà kó dúró káwọn abẹ́lẹ̀ ká tẹ̀lé wọn, ó kàn fi gbégi lódò yẹn tẹ̀lé wọn wọnú torí inú pápá ni. Gbúgbúgbúgbú bá ṣe ń yọ dànù nìyẹn. Tí mo kọ́kọ́ jábọ́ báyìí, ibi báyìí mi àpá yẹn sì wà ní gbogbo ibi báyìí, ó ní bí tí igi já mi báyìí, mi ì tẹ́ bí sùn gbà bá tó tún tẹ̀lé wọn nìyẹn pàpàpàpà. At the end of the day, àwọn ọlọ́pàá Ìsẹ́yìn báwọn ṣe gbé mọ́tò dé nìyẹn. Wọ́n fẹ́ gbé òkú àwọn olè yẹn. Wọ́n ní wọn bí yín dáa. Ẹ tẹ́nísírì àwọn olè, mo ní tẹ́nísírì yín, ẹ̀yìn ọ̀dẹ̀ wá iṣẹ́ yìí. Mo kàn sọ bí abẹ́fẹ́lẹ́ ṣe pé ó sì ọ̀dọ̀ wa nìyẹn, toró sì là ń lò lọ́dọ̀ wa. Mọ́níyà police station wọ́n ti ń lo DPO, ó sì ní tọ̀dọ̀ títí wa. Wọ́n ṣe pé ó sì yẹn nìyẹn. Mo ṣe gbé mọ́tò ẹni tó bá dé ibẹ̀ yẹn ò dáa. Mo ṣàwọ̀ mọ́ àwọn ọlọ́pàá yẹn lọ́pẹ́ sẹ́ níbí tẹ́ bá pé 100 wèrè ó pẹ́ tó ń wò. Bí ẹni tó jọ̀gá títí wa yẹn, ó sì yẹn ṣe dé nìyẹn. Vroom, mi ìfẹ́ dárúkọ ẹ̀. Vroom, páàkì báyìí lásán. But àwa tá a bá dé nǹkan mọ́ra, a lè fọwọ́ kàn kú. Gbogbo nǹkan yẹn ló máa domi. After 21 days ló máa tó pick. Ẹ bá mọ̀ nípa ogun dáadáa, tó bá dé tó jẹ́ iṣẹ́ mọ́ra, tó bá ti fọwọ́ kàn kú báyìí, gbogbo nǹkan yẹn ti bàjẹ́.
Yóò pick padà o, but bí ara èèyàn bá ṣe wà ní ẹ̀mí 7 days, ẹlòmíì ò di 21 days kó tó padà tán. Yẹ kàn fi sẹ́yìn mọ́tò, bàbá lọ. Nítorí kàn dùn mí ni pé nígbà tá a gbọ́rọ̀ yìí láàárọ̀ ọjọ́ kejì, wọ́n ní àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State, wọ́n gbìyànjú fatafata pẹ̀lú àwọn ọmọ adigunjalè lọ́nà sẹ́yìn. Mọ́ wá rẹ́rìn báyìí, ah, ọlọ́mọ mọ̀ pé tí wọ́n ń yà o.
Àwọn ọlọ́pàá ló gba oríyìn yẹn.
Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ọmọ akọ́ńbẹ wọ́n pè ní Kazeem Anisẹrẹ, tẹ bá rí bí ìbọn ṣe lu gbogbo aṣọ ẹ̀ nígbà tí àwọn ọlọ́pàá jọ́ kejì tí, no, the same day náà ni, sorry, tí assistant commissioner Ọ̀yọ́ State tó wá bá wa ń bẹ̀ nígbà tó gbé òkú yẹn lọ sán, wọ́n gbé lọ station Mọ́níyà. Nígbà tó dé, tó ń wo ìbọn tó ń lu, bó ṣe lu aṣọ ọ̀gá yẹn ní, ah, ó lóun ò gbà pógun wà, ó lónìí lòun pa lòun ṣẹ̀ṣẹ̀ gbàgbó ògùn bá wà. Ó lóun ò ní believe pé wọ́n bá ní ògùn bọ́ lórí burúkú, ó lóun ò believe. Ó tún mú ara aṣọ ọmọ yẹn báyìí, ó tún yẹ gbà á, ó rà aṣọ bó ṣe lu jèrèjèrè.
Tí ó ìbọn ò dẹ̀ wọlé.
Ìbọn wọlé. Ó wo fìlà rẹ̀ bí wọ́n ṣe lu. Orúkọ ọmọ yẹn á pè ní Kazeem Aṣẹ́rẹ́. Orí bí wọ́n ṣe lu gbogbo fìlà ẹ̀, ó ní èní lòun ṣẹ̀ṣẹ̀ believe pé oògùn bá wà lóòótọ́. Kákọ́tẹ̀ short, bàbá, àwọn ọlọ́pàá ló gborí yín. Àwa kọ́. Ntọ́kàn padà ṣe ni pé wọ́n wá kó àwọn ọmọ wa kọ̀ọ̀kan tí kò máa bá àwọn ọlọ́pàá iṣẹ́ ní checking point, checking point. That is only.
Kò dẹ́ ṣe pé wọ́n mú wọn wọnú iṣẹ́ ọlọ́pàá gangan gangan, pé ní agbófinró, bí wọ́n darapọ̀ mọ́ agbófinró gangan gangan.
Kazeem yẹn ló padà darapọ̀ máa fún gbìmọ̀ kankan fúlẹ̀ tí ó ń lo uniform, but àwọn yòókù wọn lo uniform, wọn kàn lọ rán uniform vigilante fún wọn. Ẹ ti understand? That is compensation tó wọ́n kàn ṣe fún wa láàrin yẹn nìyẹn, but torí pé mi ò gbèlú, tí n bá ń gbèlú, màá wọnú iṣẹ́ ọlọ́pàá yẹn fully padà. Fully ní ìyẹn ò lábòmílà, but torí pé mi ò gbèlú, mi ò tiẹ̀ lè gbé bẹ́ẹ̀. Èkó tí mo ti ń jagun yẹn, bẹ́ẹ̀ mo ti wọ́n tiẹ̀ lè fi mí lẹ̀ gbogbo ìgbà yẹn rárá rárá.
Wow. Ẹ ṣeun gan. Ẹ dárúkọ bàbá Fáṣẹ̀hùn. Bàbá Fáṣẹ̀hùn tẹ́ sọ, ṣé nínú bàbá náà, bàbá tó dá ẹgbẹ́ OPC sílẹ̀ kọ́ lẹ dárúkọ yẹn, àbáwọn kọ́?
Òun náà ni ògbóná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín. Ìbọn Ọlọ́run ìbá yín.
Ẹ ṣeun gan.
Kọ́lọ́ máa fòrùn kẹ́wọn.
Àmì àṣẹ Ọlọ́run. Ìdí tó jẹ́ kí n béèrè ni pé nígbà tẹ́ dárúkọ bàbá Fáṣẹ̀hùn, ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé, ah, bàbá wo ló ń sọ ń bẹ̀, ta ló ń jẹ́ bàbá Fáṣẹ̀hùn? Ṣùgbọ́n gbogbo ìgbà tá à ń sọ yìí, ẹ sì a sì rántí pé OPC ìṣọ̀kan ló sì wà ní gbogbo ìgbà yẹn. Ǹjẹ́ ṣé ẹ̀yin ò ṣe OPC ńgbà yẹn?
OPC ni mí totally.
OPC ní?
Ah ah, wẹ́ kábíyèsí Ọlọ́run, OPC ni mí tó dájú bí iná. Ṣe understand? Gbogbo ìgbà yẹn, ẹgbẹ́ wà ní ṣọ̀kan, kò tó sí ṣọ̀kan. Ìdí tí mo fi sọ pé ó wà ní ṣọ̀kan, kò sí ṣọ̀kan ni pé, ṣe rí àwọn ọmọ bàbá Fáṣẹ̀hùn, Bàbá kò ń ṣe pé torí pé mo pàpà Gani ni mí tẹ́lẹ̀. Tí wọ́n bá nínú ọmọ Gani, ọmọ Fáṣẹ̀hùn, ta ló dájú ju ọmọ Gani ni? Gani mo wà tẹ́lẹ̀. Ìgbà tí mo wá dé Ọkọ́ta tí mo ti kọ́lé síbẹ̀, ṣé you understand? Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ lọ́dún kan tí ìjà tó ṣẹlẹ̀ tó fi gbé bàbá Fáṣẹ̀hùn àti Gani Adams lọ sí Àbújá ńgbà yẹn. Orí ọmọ wa kan ló ti ṣẹlẹ̀. Wrong information dẹ̀ ló kọ́ sí wàhálà. Wọ́n jà ní làṣà ni. Nígbà tí wọ́n wá na ẹni yẹn, mi ní dárúkọ ẹ̀, tí wọ́n nà ẹ tó máa pè, ó kàn pè ní pé, ah, wọ́n ti pa lágbájá o. Mo tó dá wàhálà lẹ́nu yẹn torí owó container. Bẹ́ẹ̀ ni bọ́dí ṣe ṣíwọ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tí mo sọ tí mo pè ní Táyé yẹn, ó tẹ̀lé wọn lọ sí operation ìdí sìn ṣẹ́rí gbogbo ara ẹ̀ báyìí, ọ̀tá yẹn ò yọ tán. Ọ̀tá wà lára ẹ̀ dísìn dísìn báyìí. Mo lè pè ní sínsìn sí kẹ́tún gbọ́. Ṣe understand? But nígbà tó di tí ìjà yẹn wá ń le, tó di pé exchange yẹn ti ń pọ̀, ẹnìkan bá sọ fún wọn, ó sọ fún wọn ní ọ̀dọ̀ bàbá Fáṣẹ̀hùn pé ọmọ kan bẹ nú àgọ́ yìí o, Gani Adams ni, yóò gbàbọ̀dé fáwọn.
Wọ́n wá pè mí ní aago, àwọn tó sì wà láyé wọ́n máa gbọ́n tí mo sọ yìí. Wọ́n wá pè mí bí nǹkan bí aago 1 òru. Ẹni tó pè mí kó má pè mí mọ́ o. Alhaji Kòsíjà náà fún ní nọ́mbà mi tó pè mí direct. Hello, Ṣẹ́yà àbí kí lórúkọ ẹ? Mo níbẹ̀ ní sà. Gbọ́dọ̀ wà? Mo ní mo wà nílé. Mo ní máa bọ̀ Century. Ìgbà tí mò ń lọ, mo gbé dọ́gba rẹ̀ dání. Mo kó ọ̀tá 8 dání. Mo ti di ogun mára kọjá bó ṣe yẹ. Mo mọ̀ pé ó likely kan padà pa mí. Èrò inú mi ò dáa níjọ́ tí mo sọ yìí pé ah, tí wọ́n bá tiẹ̀ máa pa mí, èmi nìkan kọ́ máa lọ. Àwọn tí ó tẹ̀lé mi ó pọ̀. Àwọn tó bá wà níbẹ̀ lálẹ́ ìjọ́ tí mo sọ yìí, tó máa ń gbọ́ program yìí, wọ́n á lè máa testify pé ah, òótọ́ ló sọ. Mo wá gbé dọ́ba rẹ̀ dání. Nígbà tí mo wá débẹ̀, Alhaji Kòsíjà ó lẹ́nìkan tó ń pè ní Iron Lady. Ah, ìyá dáadáa ni, ìyá dáadáa ni. Mo rí tó ti ń pàṣẹ mọ́lẹ̀ báyìí, tó ti ń ṣe báyìí. Ah, nígbà ah, nǹkan sọ̀tá mi ń bí. Ṣùgbọ́n àwọn kan bẹ̀ tí ń fọwọ́ mọ́ báyìí tájú máa lọ. Ó ṣùọ̀ fún mi, yẹn ṣùọ̀ fún mi. Torí tí mo dè mọ́ra, ó lágbára ju tẹ́mi tẹ́lú wà lára ẹlòmíín bẹ́ẹ̀ lọ. Tán bá tiẹ̀ máa padà pa mí, àwọn kan tẹ̀lé mi. Mo bá Alhaji Kòsíjà wá bí mi ní question kan. Wọ́n ní ṣé OPC ní ẹ́ àbọ̀ OPC kọ́ ni ẹ́? Mo ní bàbá, ṣé mo lè sọ̀rọ̀? Wọ́n ní kí n sọ̀rọ̀. Wọ́n á pòwe. Mo ní kò sẹ́yẹ, kò sékú àjà òkò kì í bá wọn dáwọ́ òlù. Wọ́n ní kí nìdí? Mo lè ṣe. Mo ní mi kì í ṣe OPC. Wọ́n ní kí nìdí? Mo kàn fún wọn, mi ì fẹ́ dárúkọ ìdí tí mo sọ tó dangerous. Mo wá dárúkọ ìdí méjì fún wọn. Mo wá ní ṣùgbọ́n gbà tí mo dé Ọkọ́ta ń bí, tí mo ń gbé ìgbésẹ̀ yẹn fún àwọn ọmọ ti bí, wọ́n wá ní ó dáa o, tó bá rí bẹ́ẹ̀ kí n búra síbí. Mo wá búra sínú bíbá yìí. Wọ́n wá ní ó dáa, àwọn tó fẹ́ bí ẹ́ question kejì. Mo ní mò ń gbọ́. Wọ́n ní tí ọmọ Gani bá wọlé báyìí sìn, ìtú wo ló lè pa? Mo ní tí ọmọ ìyá mi bá síwájú, mo ló máa kọ́kọ́ pa. Alhaji Kòsíjà kọlọ́mbà nfọ̀nùkẹ́ ó lélẹ́yìí ìsọ̀dàlẹ̀. Wọ́n ní kí n lọ, wọ́n ní lọ darapọ̀ àwọn tó wà ń ta, torí àti gáìdì ojú ọ̀nà méjì ló wọnú àgọ́ ńgbà yẹn, àti gáìdì ọ̀nà méjèèjì pé tán bá wọlé tí wọ́n ó ta. Ṣùgbọ́n àwọn ọmọ Fáṣẹ̀hùn ní ẹ̀mí ìdáríjì. Ẹ ọmọ Gani ò sí ẹ̀mí ìdáríjì nígbà yẹn, kò sí ìsìn o. Nígbà yẹn ojú iná burúkú ni wọ́n wà. Tí ọmọ Gani Fáṣẹ̀hùn bá ti ní ẹgbàgbé ẹgbàgbé, ó ti tán nìyẹn. Wàláhì tàláhì, kò yé yín. Ká ra mọ́tò, ká kọ́lé la fi ń tákà lọ́kọ̀tà. Lọmọ Fáṣẹ̀hùn fi ń tákà, ká fowó tákà, kò jẹ́ báàrin yẹn ṣe jẹ́.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ sọ nípa àwọn bàbá wa Gani Adams àti bàbá wa Fáṣẹ̀hùn, ǹjẹ́ ṣé tí bàbá fi jáde láyé, ǹjẹ́ ṣé àárín wọn gún láàrin àwọn àti bàbá Gani Adams? Ǹjẹ́ ṣáàdì wọn gún?
Ṣe rí àárín yẹn, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ lé. Ṣe rí, tá a bá ní àárín wọn ògún tàbá àárín wọn gan, irọ́ là ń pa. Ó dàbí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa ni. Wọ́n níbi tá a ti ń pàdé, àwọn ọmọlẹ́yìn ló ń dá wà lálẹ́. Kò yé yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọlẹ́yìn ló ń dá wà lálẹ́. Mo wà meeting kan pẹ̀lú bàbá Fáṣẹ̀hùn, àwọn àgbààgbà squad ńláńlá ló wà ń bẹ̀. Fáṣọlá wa di governor gbà yẹn. Wọ́n wá ní pé kí bàbá Fáṣẹ̀hùn wá gbé iṣẹ́ yẹn fún pé wọ́n fẹ́ yan àwọn security tó jẹ́ ti OPC, kò yé yín, ní Lagos State. Àwọn náà wọ́n máa ní station, wọ́n máa ní police station bíi ti wọ́n ṣe ṣe fáwọn Àmọ̀tẹ́kùn sí yẹn. Bàbá wa sọ̀rọ̀ pé ṣùgbọ́n Fáṣọlá sọ fún mi pé òun ò fẹ́ gbọ́ pé ẹnìkan ní kinní kan, ẹnìkan ní kinní kan, òun ò fẹ́ gbọ́. Ṣe fẹ́ gbọ́? Bàbá sọ pé ìrẹ́pọ̀ làwọn fẹ́ o. Ọ̀rọ̀ pé Fáṣẹ̀hùn lélẹ́yìí, Gani lélẹ́yìí, kò sí yẹn o. OPC is OPC. OPC ní OPC ń jẹ́. Láàrin àmúfókọ̀bọ ọmọ ẹgbẹ́ yẹn láṣìírí, láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà lójijì, ah, kò sí yẹn o, rárá o, ah, a lè gbà yẹn o, yín kankan. Bàbá ní ṣé yẹn ni kí n lọ sọ fún Fáṣọlá. N tó ba ìrìn àjò yẹn jẹ́ nìyẹn. Ṣé mọ̀ pé tí bàbá ò bá tí ò bá fẹ́ ìrẹ́pọ̀ pẹ̀lú òun àti Gani, ṣé mọ̀ pé kò ní sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó ní àwọn kò sí ẹgbàgbé yẹn o. Ọ̀rọ̀ ìjà kọ́ nílé yìí o. Bí security ò ṣe hold ní Lagos State, ẹnu tí OPC ò bá ní ní Lagos State ò bá ní agbára nígbà yẹn, wọ́n fẹ́ kọ́ police, wọ́n máa san salary bíi tàwọn ọlọ́pàá nígbà yẹn ni. Kò sáàjì bá àárín ẹ̀ ṣe jẹ́. Ẹ má jẹ́ ká sọ pé wọn ò rẹ́ àbí wọ́n rẹ́ tí ó ra àwọn olóṣèlú wa ni wọ́n mọ bí wọ́n ti ń pàdé.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nígbà tí ó tó àsìkò kan tí wọ́n fún bàbá Gani Adams, tó fún wọn níṣẹ́ ní federal, tó yẹ pé wọ́n padà síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń gbàgbọ́, wọ́n ń sọ pé bàbá wa Gani Adams ní pé àtìgbà tó ti lọ darapọ̀ mọ́ wọn ní òkè, wọ́n ní bàbá ti gbàbọ̀dẹ̀ fún OPC àti fúnlẹ̀ Yorùbá nípa nǹkan tó bá jẹ mọ́ security. Ǹjẹ́ ṣé ẹ gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn èèyàn yẹn ṣe ń sọ?
Àbọ̀dè kọ́ nìyẹn. Everybody wá improve. Baba, everybody ó ń wá improve. Ṣe rí, kò sẹ́ni tí wọ́n fi ọ̀bọ̀lọ̀ tí ó gbà, kò wá sẹ́ni tí wọ́n fi adùn lọ tí ò ní gbà. Kò yé yín?
Bẹ́ẹ̀ni.
Anybody nínú wa, ta ni wọ́n pèsè federal tí ò ní lọ? Kò sí. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣeun gan. Nígbà tí ẹ ń sọ̀rọ̀, ẹ ṣàlàyé fún wa pé ẹ tún darapọ̀ mọ́ àwọn union. Báwo ni ìrìn àjò yẹn, báwo lẹ ṣe débẹ̀ gangan?
Ẹ ṣe á, ọ̀rọ̀ ńlá lẹ bèrè. Ọ̀rẹ́ mi kan wà tó ń pè ní Yẹ̀kín. Ìgbà yẹn mò ń gọ̀kadà, ó wá wá mi wá, ó wá mi wá sọ́kọ̀tà. Èmi wá gbé ọ̀kadà, máa fi ń gbé lọ sí Sẹ̀lẹ̀ bus stop. Bá a ṣe wá dé bus stop yẹn báyìí, wọn kí bus stop yẹn last bus stop, bàbá Ondo kan ní sàmà ń bẹ̀. Wọ́n á ní, "Ah, Ṣẹ̀yẹ, kẹ́lú gbogbo akíkanjú ẹ̀ nílùú, ó yẹ kó o gba bus stop yìí. Ah, má jẹ́ village champion nìkan." Ọ̀rọ̀ yẹn wá sáǹdì létí mi, kí n má jẹ́ village champion nìkan. Ah. Kódà kò sí wèrè, gbogbo ojoojúmọ́ tí mo bá wá ti wá ń jí, kí ni ẹ máa sáǹdì létí mi. But ẹni tí wọ́n bá fẹ́ ṣẹlẹ̀ torí bàbá ṣáàmà yẹn ó burú gan, tẹ́ ẹ bá bàjá lẹ́nu, yóò pa ẹni ẹ títí ọ̀túnla. Ẹni tó bá ń gbọ́ program yẹn, tó bá jẹ́ ọlọ́kadà lọ́kọ́tà ń gbà yẹn, wọ́n á lè sọ pé yes, wọ́n á máa ṣe yes. Tí ẹ bá bàjá lẹ́nu, yóò pa ẹni yẹn, kò lẹ́rọ̀. But èmi wá máa ń try, tẹ́ni tí bá ti ṣẹlẹ̀ most of, mo máa ń try láti gbé sórí pé, "Ah, bàbá ẹ ní sùúrù náà, kí náà kí ni kan, ah, wọ́n ṣà ń pawó fún yín, wọ́n ṣe kí náà kí ni kan." Bàbá yẹn ṣàdójú sọ mi. Bó ṣe díjọ́ kan nìyẹn, mo sùn nulẹ̀ láyé ìgbà yẹn, ọkọ̀ tẹ́bi rẹ̀ là ń gbé nígbà yẹn kó tó di pé Ọlọ́run ṣe ilé fáwa náà. Bá gbọ́ kókókókókó lẹ́nu ọ̀nà, ta ni yẹn tí màá ṣe lẹ́gùn báyìí, tuale máa ṣe à nǹkan nǹkan, ah, ṣé àmà ìwo, ah, na you be our chairman now, no be that baba wey dey kill person.
Àwọn ọlọ́kadà ló wá ń sọ bẹ́ẹ̀ fún yín?
Yes, wọ́n pọ̀ bàjẹ́. Mo ní ẹ má dá wa lálẹ́ o kọ̀ọ̀kan. Wọ́n ní rárá. Mo ní ẹ ṣáà máa lọ dà, mo ń bọ̀ bus stop. Wọ́n bá lọ, màá tún dé bus stop báyìí, báyìí jókòó báyìí, tuale máa ṣe à yín kọ̀ọ̀kan àwù, gbogbo orúkọ tí bàbá àti ìyá ò sọ mí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí. Bí bàbá yìí ṣe bẹ̀rẹ̀ sí ní gbégbèsè nìyẹn. Wọ́n wá fún mi message kan pé kí n sọ́ra mi, pé asset kan ń bẹ wájú orí ibì kan tá à ń pè ní Ayé Junction ní Sọlọ. Ibẹ̀ ni Jaguar kan ti dábò mi tí ẹsẹ̀ yìí tó tọ̀nà báyìí. Àwọn ìlàjẹ ló bá mi Ṣe padà. After tí incident yẹn ṣẹlẹ̀, tí mo ní accident yẹn kọjá lọ, Ọlọ́run fi ẹnìkan ṣe gàrí tíra mi nínú sọ̀lọ̀, alàgbà ìjọba respect. Wọ́n jẹ́ àbúrò ọ̀sọ́lọ̀ tán di olóògbé. Kọ́mọlẹ́lẹ́dùmarè kó bá fi ọ̀run kẹ́ ọba wa Kàbírù ọba Adélájà. Alàgbà dúró tán nínú àwọn ipò tí mo dé nínú union, tó fi dórí láti tí mo ti kọ́kọ́ fi di branch chairman, alàgbà lọ́lọ́run lò. Ní tí yàn bá ṣe ní dáadáa, èèyàn á sọ. Tí yàn bá tó ṣe ní burúkú, máa sọ. Àwọn lọ́lọ́run lò. Kọ́nù Olódùmarè kó bá mi dúró ti àwọn ọmọ táwọn náà bí, káwọn náà ráàánú yẹn gbà padà. At least mo lò bí one month and kí n tó jáde. Nígbà mo wá jáde, bàbá yẹn wà lórí ta. Mo wá ṣe láńkúláńkú, mo wá lọ bá mo ní, "Sà," mo ní, "mo ti jáde o, mo ti jáde. Gbogbo gbèsè tẹ ẹ bá tó mọ̀." Mo ní mi ò ní jẹ ṣáà yẹn tẹ́lẹ̀ o, báyìí máa jẹ.
Ẹ lọ bá bẹ́ẹ̀.
Mo fọlọ́n tó ní ẹ̀mí mi búra, tí ò bá tí ì kú, yóò máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo wá padà, mo kàn gbọ́kadà òdì, wọ́n gbé mi òdìlé. Kí mo fẹ́ fàyọ bí olú ọmọ kan bẹ, wọ́n pè lúlú ọmọ sẹ̀lẹ̀, ó ti kú sìn. Wọ́n bá kó gbogbo wa nígbà tí wàhálà ẹ̀sán ṣẹlẹ̀ bus stop, wọ́n bá kó gbogbo wa lọ síbẹ̀. Olú ọmọ wa ní ó dà, èrò pọ̀ gan pé ìwọ tó bá gbà kọ́ ọmọ léńjẹ yìí kó ti ṣá máa lẹ lórí náwó, gbogbo yẹn ló náwó. Ìwọ tó bá gbà kí bàbá yìí ṣe ṣá máa lẹ lórí náwó. Ó lẹ́nìkan táwọn ń pè ní bàbá Kausara, iṣẹ́ mọ́dúnwá ló ń ṣe é ṣe, ó wà láyé, kò sí kú. Tó bá gbọ́ prógámù yóò rí. Bàbá Kausara nìkan ló náwó.
Fún bàbá ṣíàmà yẹn.
Fọlọ́n tó lẹ́mìí mi búra. Olú ọmọ ní bàbá kò sí nǹkan tó ń lè ṣe, majority carry the vote. Pé ńgbà tí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣèjọba lórí wọ́n ní no. If you can't be there, it's better for you to join them. Wọ́n lóye mo fẹ́ fún mo ní kọ́ mú tán bá fẹ́, wọ́n láwọn fẹ́ finance.
Ibi tó wà.
Ẹ̀ ṣe finance ló mọ́lé ló mọ̀ta. Mo ní kò sí problem, mo fi wọ́n síbẹ̀. Bàbá junior géèmù ní tẹ́ ẹ máa fẹ́ kẹ́ rí lẹ́rìí, tí wọ́n bá fẹ́ kẹ́ rí ẹ̀ lérí. Kọ́ ló ń bá ń kí àwọn tó wà lókè kọ́ máa jábọ́.
Àmì àṣẹ.
Torí wọ́n tó bá ti ń gbàdúrà káwọn tó wà lókè jábọ́, òun náà máa jábọ́. Àwọn kan wà lẹ́yìn tiẹ̀ náà tí wọ́n tún jábọ́. Ìyẹn wà lọ bẹ́ẹ̀. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ní jìra kẹ́ ẹ́ẹ̀ mi mọ̀ kí wọ́n ní ikú burúkú tó ń dáná àgbèrú. Bàbá n tó jẹ́ kàyéfì fún mi, tó jẹ́ kàyéfì fún mi, nígbà tí mo wá di branch exco, mo ti kúrò ní branch chairman unit, mo wá di branch exco treasurer. Mo wá àti wá ticket ti ń tà dáadáa. Mo wá sọ lọ́jọ́ kan, mo ní mo wá pa àwọn executive mi jọ. Lára àwọn executive mi, à ń pè ẹ̀gbọ́n wa kan ní Ìlẹ̀kẹ̀, Ìdòwú Arẹ́gbẹ́, Arógódòmù Rasaki gangan lórúkọ ẹ̀, ẹlẹ́dàá yẹn ti kún sìn, Taofeek. Àwọn náà jẹ́ executive mi gbà yẹn kó tó di pé àwọn náà ti dọ̀gá báyìí. Ikùn àrò ń tó báyìí nísìn, wọ́n ti dọ̀gá, ikùn lẹ̀kẹ́ náà bàtú báyìí ni. N bá pè wọ́n jọ, mo ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jogun ó sinmi. Ìjà táwọn bá bàbá ìjà, òun ló create bus stop yìí, ẹ jẹ́ á máa fún lówó torí mi fún ní ọ̀gá wọn tẹ́lẹ̀. Mo bá ní kára kákọ́ra máa torí máa ṣe ẹ̀ ti gbó nínú kọ́ sí kára máa ṣe fún àwọn executive mi ní ara ẹ má kára máa ṣe fún ẹ jẹ́ ká fún ní owó cash nsìn, ká tó máa fún ní every week 10 10,000. Láyé ìgbà yẹn is the money. Majority carry the vote. Mo pé tí wọ́n sọ náà ni màá tẹ̀lé. Bá ní ilẹ̀kẹ̀, ẹ bá mi fún ní bàbá yìí ní ₦30,000 sáà. Wọ́n bá kó 30,000 fún un pé kó lè fi mọ̀ pé ìjà ti parí. Mo fi Ọlọ́run tó lẹ́mí mi, mo fi búra, mi ò ṣe nǹkan kan sówó yìí o. Èmi kọ́ ni treasurer unit, ẹ̀gbọ́n wa yẹn ni treasurer unit. Wọ́n dẹ̀ ka 30,000 àná owó tí ó wà nílẹ̀. Wọ́n bá kó fún kíkọ́ ni wọn kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Bí bàbá ṣe gbó yẹn náà dùn, ó fẹ́ lè dọ̀bálẹ̀. Ìgbà yẹn wó níyì gan.
Bí bàbá yẹn ṣe wọlé báyìí, ilé ẹ̀ tó délé báyìí, ó ń dàsọ̀ wọ ní ojú méjì sì fọ́.
Ojú méjèèjì fọ́.
Mo fọlọ́, àwọn tó bá ń gbọ́ program á lè jẹ́rìí. Tẹ́ bá tún ní pé ẹnìkan sì máa tó pé ẹ gbọ́, ẹ máa gbọ́ kọ́lọ́n yìí wà níbi tí kò bá wà.
Ọ̀rọ̀ rèé.
Torí èmi máa ń ṣe nǹkan tèmi, ẹ̀rí máa jẹ́ mi sùn. Ẹ hello, Olúwo. Mo máa fẹ́ jẹ́rìí ọ̀rọ̀ kan wà ní. Ẹ bàbá ṣáàmà, ńgbà tí a wà lágọ̀ọ́ yẹn, kí ló padà ṣẹlẹ̀ sí bàbá yẹn?
Ó ní stroke.
Ẹ
Ó fọ́ lójú.
Ojú mélòó?
Méjèèjì.
Ó dàbọ̀.
Lẹ́yìn ìgbà ló tó ní stroke.
Ó dàbọ̀. Ṣe rí gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹja ṣe báyìí. Èmi ro dáadáa sí ni. Branch chairman mi kan, wọ́n pè ní Jẹ̀lílì Àṣepa, ọmọ sọlọ ni oníṣẹ́ inú wa. Mo wá ń ronú pé ah, kò yẹ kó jásìkò tí èmi àti bàbá yìí parí ìjà nǹkan ẹ̀ máa ṣe. Èèyàn wá ní ṣẹyìn dèdè ní máa dúpẹ́ lọ́dọ̀ lọ èrò rẹ̀ sí ọ, òun ló ṣẹlẹ̀ yẹn. Mo wá wò títí báyìí, àti gbá yẹn mo ṣàfihàn wà nínú union láti orí unit chairman, mo di branch chairman, láti branch chairman àti zonal exco. Àṣewà zonal exco báyìí sìn. Àwọn tó jọ̀gá mi kọ́lọ́n Elédùmarè, Sàfàségò, Tàfàségò, Ọlọ́run ọba, Koko Zaria, gbogbo wọn, Ọlọ́run, àwọn tó tún wà pẹ̀lú wọn, kọ́lọ́n Elédùmarè, Kùdẹ́lẹ́tì, bàbá àgbàlagbà, Koko Zaria, bàbá àgbàlagbà, ọ̀gá arápátá náà, respect ṣàmà, kọ́lọ́n Elédùmarè kó bá ń lọ́rẹ̀ mi gbogbo wọn, kíkú má dá ẹ̀mí wọn légbodò.
Àmín àṣẹ Ọlọ́run. Àmín àṣẹ.
Torí láì ṣe àwọn kò sá wa, kò sá wa. Owó union náà là ń ná báyìí, owó union là ń ná, kò ní bàjẹ́ fún gbogbo wọn, inshallah. Bí mo ṣe wọ inú union dì nílé nìyẹn.
Union nìyẹn. Wow, ẹ ṣeun gan. Ìbéèrè tí màá béèrè lọ́wọ́ yín ni pé torí lẹ́yìn ìgbà tí àwọn bàbá wa Tafa Sego tó ti dórí oyè àti oríṣiríṣi nǹkan tí Alhaji Koko Zaria tí wọ́n sọ nípa MC Olúọmọ àti gbọ́, ṣùgbọ́n ìbéèrè mi sí ni pé Ọlọ́run kúkú ṣe, nígbà tẹ́yìn máa join the union, MC ló wà lórí oyè ní Lagos State.
Ṣẹlẹ̀. MC kọ́ ló wà lórí oyè nígbà tí mo join union.
Ta ló wà lórí oyè?
Látàyè Sakasaula.
Lẹ ti darapọ̀ mọ́ Lẹ́yìn Sakasaula.
Mo fọlọ́n búra. Lẹ́yìn Sakasaula, ó kan Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Ọlọ́run wà, Àgbẹ̀dẹ. Lẹ́yìn Àgbẹ̀dẹ, MC. Lẹ́yìn MC, Savasego, Tafasego, sorry.
Tí ẹ ti darapọ̀ mọ́ wọn.
Ọlọ́run Elédùmarè ń gbọ́.
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé lẹ́yìn ìgbà tí MC, torí MC ló kúrò ńbẹ̀ kó tó di pé Tafa Sego dé.
Bẹ́ẹ̀ni.
Láàrin MC àti Tafa Sego, gẹ́gẹ́ bí union tẹ́yìn jẹ́, ta lẹ lérò pé ó ṣèjọba jù, tó mọ̀ ìjọba yìí ń ṣe láàrin àwọn méjèèjì? Ta ló dáa jù láàrin àwọn méjèèjì?
Ẹ ṣe rí àwọn aṣèrè kan ń bẹ tó jẹ́ pé wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ìgbà míì tá a bá wà ní location, wọ́n máa ń dọ́rọ̀ àwọn ọ̀rọ̀ kan lẹ̀, wọ́n máa ń bú Kókó, wọ́n máa ń bú Sego, especially ọ̀gá wa Koko Zaria, wọ́n máa ń bú àwa gbá lójú wọn. Ẹ̀yin ò sí lẹ́nu iṣẹ́ yìí, àwa wà lẹ́nu iṣẹ́ yìí. Àbá mo fọlọ́n tó lẹ́mìí mi búra, ní tí MC ń ṣe, kò sẹ́ni tó lè gbà.
Kí ni nǹkan tẹ́ MC ń ṣe?
Ẹ ṣe. Láti ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ fáwa, branch kan ṣoṣo la ní lọ́dọ̀ wa o, ẹyọ kan. Tí jẹ́lì àṣepa yẹn tó jẹ́ branch àmà wa. Ṣe fẹ́ gbọ́? Mi ò gbọ́ rí nílé ayé mi. Wọ́n dẹ̀ pé branch ẹyọ kan, wọ́n pín sí méje. Kò yé yín? Branch ẹyọ kan, wọ́n pín sí méje. Ẹ̀gbọ́n Olúọmọ tó jẹ́ zonal chairman tiwa, ṣàyàyà ẹ dẹ́ wò sùsùsùsù, oníṣẹ́ ó ti fẹ́ pín branch yẹn sáà àjòrí pín. Tó bá gbà báyìí, á gbà báyìí.
Tó bá gbà bá gbà báyìí, arìn títí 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 àdọ́dọ̀ Aláàfin pèsè òun ní branch ìpínsẹ̀ kò sáré pín. Nígbà tó wá dijọ́ kan, ẹ̀gbọ́n mi sí wá pè mí ṣáàyà, wọ́n ní Ṣèyẹmí, Olúṣèyẹmí ló máa ń pè mí, Olúṣèyẹmí. Àwọn náà gbọ́ program yìí, gbogbo tí èèyàn bá ṣe láyé ní ó gbà. Wọ́n wá ní, "Ṣèyẹ, branch tí mi rí pín yìí, mo jókòó, mo wò ó, ìwọ ló lè jẹ́ kí n rí branch pín." Mo dọ́gà kílẹ̀ tẹ́ fi sọ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn mọ̀ pé mi ni mo lè jẹ́ káwọn rí pín. Mo ní àṣẹ ilé sí ní tá a fẹ́, wọn láà máa ṣe ẹ ṣú wọn náà máa ṣe. A fẹ́ kẹ́ ẹ pín branch yẹn ju méjì tàbí mẹ́ta lọ. Àwọn tó jẹ́ ọmọ Àwórì, wọ́n lè mẹ́yọ kan. Àwa tí àwa kọ́lé síbẹ̀, tá a ti dá àná àti díndín ibẹ̀, ibi tí wọ́n bá ti wà, 1991 ni mo ti dé Ọkọ́ta. Ibi tí wọ́n bá ti wà tó ti lè lo more than 20 years, you are indigene. Ẹ jẹ́ káwa náà mú kan. Mo dẹ̀ ti wò pé ọmọ orírìn lèmi, ẹn tó jẹ́ kínní mi tó tẹ̀lé mi, àrògódò mo ti wò pé òun lèmi á ní kó lọ, èmi ò ráyè ẹ̀. Òun gan tó wá bá mi lé pé, "À, ọ̀gá mi, ṣé máa jẹ branch àmọ́?" Mo ní mi ò jẹ́sẹ̀, ìwọ ni kó lọ. Ó ṣàbínú, ó pín branch sí méje bọ̀ torí pẹ́gbọ́n ẹ̀ ló wà lórí oyè. There is no power. Then nínú union, àwọn tó bá ní àdúgbò kan ló máa ń ṣe é. Àwọn alágbára tó bá wà ládùúgbò kan lẹ máa pín iṣẹ́ fún. Lásìkò tó lú ọmọ, wọ́n lè lọ gbéyàn wá láti Bàrígà wá sí Ọkọ́ta, kí wọ́n gbìyànjú láti Ọkọ́ta lọ sí Bàrígà, tí ò ṣẹlẹ̀ nínú union. Ṣe understand? Inú àsìkò ló ọmọ, mo mọ̀ pé union gba salary. Wọ́n sọ ní mítì gédéǹgbé báyìí. Èmi ọlọ́wọ́ báyìí nìkan mo bẹ̀rù, wàláì tàlá ìsúnmọ́ bẹ̀rẹ̀ láì lọ́síláwà kí ẹ má kọjá ìsọ̀rọ̀ tèmi ni màá sọ. Gbogbo wọn náà màtá wá dé mítì lẹ́yìn ikú sáré ni. Now, ìwọ tó jọ̀gá tó máa sọ ní mítì pé mo fáwọn ọmọọṣẹ́ mi ń salary, mi gbọ́ nínú union. Union pákẹ́ bẹ́ẹ̀ ni. Mi ò ní fẹ́ nu mi sọ. Tẹ́ bá gbọ́ iye tí wọ́n ń fún àwọn exco wọn, kò sí kọ́ má bínú sà. Ta ni squad tó lú ọmọ ń lò? Tàbáṣẹ́gù àti Koko Zaria ni, especially Koko Zaria. Ẹ má bínú ọ̀gá mi kí mo kò yín lórúkọ o. Àwọn tó ń lò gangan nìyẹn.
Tó fi ń ṣiṣẹ́.
Mo fọlọ́n búra pàwọn ibì kan bẹ dáa gbọ́dọ̀ sọ̀rọ̀ èdè. Mo sọ fún mo ní mo ti wọṣẹ́ láti ayé Sàkàsáwìlà. Ṣe understand? Ṣùgbọ́n èmi mo máa ń dọ̀jà ara mi láwọn ibì kan pé no, torí Yorùbá bọ̀, wọ́n ní ìgbín tó wà lábẹ́ ewé, ayé ń wà, wọ́n ń pàjẹ́ dèbídébi ọ̀pọ̀lọ́ tó ń jan rẹ̀ mọ́lẹ̀ káàkiri. Ọ̀gá wa MC àbá, wọn ò ṣe dáadáa rárá.
Wọn ò ṣe dáadáa.
Tí a bá dúró, máa sọ lójú wọn. Tí a bá dúró báyìí, tí n bá sọ́kọ́ ló ń fìyà jẹ mí. Ọlọ́run ni mo bẹ̀rù. Ẹ̀gbọ́n wọn tó jẹ́ sàyà náà mọ̀. Gbogbo àwọn ọ̀gá wa, Pélé, ọ̀gá Àlùkò, ọ̀gá Àgúnlá, gbogbo wọn, wọ́n mọ̀ pé mi ò yọ̀rọ̀ sọ. Ṣe understand? MC ò ṣe dáadáa, wàláì, n ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọ̀gá tún máa mú báyìí Quran, wọ́n máa fi Quran búra. Ẹ kí lórúkọ ẹ, Àbújá tí wọ́n lọ yẹn, fóònù mi, white phone mi tó ti bàjẹ́ ni Samsung, máa play fídíò yẹn fún yín. Èmi máa ń record tí wọ́n bá débẹ̀ torí evidence. Ọ̀gá sọ́njọ́ kan, wọ́n ní kò sí nǹkan táwọn fẹ́ lọ sí l'Àbújá. Wàláì, wọ́n ní tẹ́ bá jẹ́ ń lo ọdún 8 mi ní Lagos State, ní tẹ́ bá ń ṣe l'Àbújá, ẹ máa fọwọ́ mu. Wọ́n á dẹ̀ máa fi Kùránì búra lórí irọ́, wàláì. Tí wọ́n bá dé, wọ́n sọ lójú wọn.
Ọlọ́run lè fìyà jẹ mí tí n bá sọ. Wọ́n á máa fi Kùránì, wọ́n believe lórí Kùránì, irọ́ dè bí wọ́n wá ní nǹkan tó fi ń rọ́ padà mí mọ̀. Ṣe understand? Gbogbo àwọn àni ẹ á ní Koko Zaria ń bínú, máa ń pẹ́ wọ́n ti ya wèrè ni. Bí n bá wà tí Koko Zaria wà yẹn, ó likely kí n ti pa MC.
Ó likely kẹ́ ti
Mo fọlọ́ ń búra. Ẹ má yọ tí mo sọ ikú o. Because baba ẹ̀ ń tẹ̀ ń lò ní irú àrùn tí mo sọ sí tí mo pè ní kíní Rasaki yẹn. Ó dúró tì mí gbà sọ̀rọ̀ àjọjà ogun yẹn ni. Mo pínṣẹ́ fún, èmi mo pínṣẹ́ fún. Nísìnyí òun náà ti di kàǹkà. Bàbá ní tó bá ti sọ fún mi pé ẹ ló ọ̀gá mi báyìí lórí, mo ti gbà nìyẹn. Ẹ̀yin ó dàpọ̀ kọ ọmọdé ó dàgbà, àgbò darúgbó. Ọmọ ọ̀gá tó bá fẹ́ jẹun pẹ́, má gbé ọmọ iṣẹ́ ẹ, má gbé nídìí, má jẹun mọ́lẹ̀, má jẹun mọ́nú ẹ rẹ̀. MC ń jà àwọn Koko Zaria ṣé ó ń jẹ wọ́n mọ́nú ẹ rẹ̀ báyìí. Mo wà meeting lọ́jọ́ kan, àjọ wà meeting ni. MC ní ó ń pè gbogbo àwọn ọlọ́kadà, gbogbo branch àwọn ọlọ́kadà, wọn kún wọn jáde, wọn làwọn fẹ́ dissolve lé. Wọ́n wá ní àwọn ó pín sí branch tó wà ní ìsúnmọ́tẹ̀, bóyá 20 àbí nǹkan ló wà, ẹlẹ́ máa pín sí 32. Àwọn yẹn lanu. Tíyẹn bá jẹ branch àmọ́ ọlọ́kadà ńgbà kan, àdúgbò tó bá wà tó bá ń gbé, wọ́n mọ̀ pé olówó kan ti débẹ̀. Ọlọ́run, ìgbà rẹ̀ ó yí padà. Yíyàn bá ló ń jẹ branch àmọ́ ọlọ́kadà nísìn, irọ́ ló jẹ. Bó jẹ branch àmọ́ mọ́rúwá nísìn, irọ́ ló jẹ. Torí wọ́n ti bá gbogbo ẹ̀ jẹ. Láyé ta ni? Láyé ọ̀gá wa náà ni MC. Ṣe understand? Àmúmúra táwọn ọ̀gá wa Koko Zaria, ọ̀gá wa Sego tí wọ́n ní, ó lójú ẹni tó lè ní. Àwọn àṣẹ meeting lọ́jọ́ yẹn. Ìgbà tó wá sọ pé tí Alhaji MC wá ní à máa pín branch yẹn sí iye báyìí, kọ̀ọ̀kan wá wọlé, wọ́n á gbé kọ̀ yẹn, wọ́n á kúrò lórí seat. Ọ̀gá wa Sego wá mú fóònù, àwa ní ẹ̀yin onímọ̀rúwá, ẹ má dùnnú o, gbogbo branch tí gangan márùn ló wà nígbà yẹn, márùn ní branch mọ́rúwá wà. Wọ́n ní a máa pín yẹ́lẹyẹ̀lẹ, orí a máa pín yẹ́lẹyẹ̀lẹ yẹn. Òun ni MC fi dé padà. Nígbà tó ga máa jókòó, wọ́n kàn mú mic yẹn padà, wọ́n ní ẹ má worry, ẹ treasurer mi ni, mo mọ̀ bí mo ṣe máa bá sọ̀rọ̀ o. Mo fọlọ́ ń búra. Ẹ gbogbo tí mo yẹ máa yẹ kúrò, ẹ kàn gbọ́ ẹnu mo bí mo mọ̀ bí n ṣe máa bá sọ̀rọ̀, treasurer mi ni. Yàtọ̀ kò mọ̀ bó ṣe ń fògùn bá wọn sọ̀rọ̀ tí wọn ò ṣe ní dún. Tó bá jẹ́ iṣẹ́ ilé gbarú ẹ̀, but àwọn aláìmọ̀kànmọ̀kàn wọn wá ní à bó ṣe gbẹ́ kókó léyìn tó àwọn squad tó ń lò nìyẹn.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ọ̀dàlẹ̀ ní Koko Zaria, ní pé ṣèbí lẹ́yìn ẹ̀yìn MC gangan ló ti rí gbogbo nǹkan tó ti ní, tó sílé, tó ní mọ́tò, tó lọ lóyìnbó, ṣebí ẹ̀yìn MC gangan ló ti ní.
Bàbá, ẹ má sọ tẹ́ sọ mọ́. Tí ẹ bá ti ní connection, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ní ó wọlé. Kò tí ì yé yín.
Bẹ́ẹ̀ni.
Àwa yìí náà tá a ṣì kéré báyìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹnìkan kí mi jọ́ kan dash mi 400,000. Àbúrò ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ ẹ jókòó yìí náà, ọ̀pọ̀lọpọ̀ oore ló máa ń wá ń wọlé fẹ́ni tó bá ti lókìkí. Kò bí a pé ẹ owó union nìkan nìyẹn fi ń ṣayé, irọ́ ńlá ni o. Ẹ gbà bẹ́ẹ̀, ọmọ ìgboro, owó sàárà ò wọlé. Ara àwọn fans tó máa kàn wọ́n láti ìlú òyìnbó, àmọ́ kọ́ tí kò tẹ̀ kó tẹ̀ kan, ẹ jẹ́ kí n fi yín tírélà sìmẹ́ntì kan, ẹ jọ ṣówó kinní náà nìyẹn. Irọ́ ńlá ni gbogbo yẹn.
Wow.
Tẹ́ bá tún ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, màá tún dá yín lọ.
Gẹ́gẹ́ bí ohun tí ẹ ṣàlàyé fún wa, a rí pé Alhaji Baruwa àti MC, a rí yọpọnyánrin tó wà láàrin ara wọn. MC ní pé nígbà tí wọ́n máa gbé àwọn lọ sílé ẹjọ́, wọ́n ní nínú fáìlì tó fi file case yẹn lọ ilé ẹjọ́, wọ́n ní pé kò sorúkọ àwọn ń bẹ̀, ní pé nígbà tí adájọ́ dẹ̀ máa dájọ́, ní pé wọ́n ti give justice, wọ́n ní nǹkan táwọn máa padà rí ń pé ìṣẹ̀lẹ̀ Alhaji Baruwa kó tọ́ọ̀gì wá sí ọ́fíìsì àwọn, tó bà gbogbo nǹkan jẹ́, tó kó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan láàrin ẹ̀yin, torí pé ẹ súnmọ́ wọn bẹ̀, ẹ rí gbogbo wọn kan bẹ̀. Ǹjẹ́ ṣé ipò tí MC wà gọ́gọ́gọ́gọ́gọ́ yẹn, ṣé MC ipò yẹn ló tọ́ sí wọn?
Kò tọ́ sí sà. Ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí? Kò tọ́ sí.
Ta ló tọ́ sí gangan?
Ẹni tó bàbá Bàrúwá ló tọ́ sí. Ìdírè o. Ṣé rí nǹkan tí MC fi lọ du post yẹn, ẹ jẹ́ sọ fún yín. Àwọn ìjà kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ wípé MC ti wò pé tí ṣé ń gbọ́, tí bàbá Bàrúwá bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹni tó ti wà ní power, kò sí ní tó lè ṣe fẹ́ni tó wà sálẹ̀ nínú union.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fún yàn suspension. Suspension yẹn, ó lè máa lọ títí tí ó fi kó lórí oyè. Ìkanra pé kó má fún mi ní suspension. Ọ̀gá ò sọ pé òun máa lọ jẹ president tẹ́lẹ̀ o. Tí wọ́n bá dúró, máa sọ lójú wọn. Abẹ́gbọ́, tí wọ́n bá dúró, máa sọ. Mo fọlọ́n búra, Ọlọ́run nìkan ni mo bẹ̀rù lẹ́yìn ikú sáré ni. But for me, Bàrúwá ò jẹ̀bi rárá.
Bó ṣe lọ dábẹ̀rú.
Ẹ̀tọ́ èèyàn, bàbá, agbára lọ̀gá ń lò.
Agbára.
Agbára ni.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ yìí, ṣé ẹ̀ ń fi ń yé wa pé wọ́n ní alátìlẹ́yìn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, pé àwọn ló ń kì wọ́n lẹ́yìn? Torí bàbá sọ̀rọ̀ kan nínú fídíò tari, MC Olúọmọ sọ pé kò sí ẹ̀dá kankan tó lè ṣí àwọn nípò bíbẹ̀ yẹn.
Ẹ ṣe bàbá, ẹ má jẹ́ ká mú ti president mọ́. Ẹ sọ pé dì.
Kí nìdí?
Ẹ̀yin lóhùn tó bá bọ́ kò ń ṣe kó mọ̀. Mo ṣáà mọ̀ pé àwọn alágbára wà lẹ́yìn o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ sà, ta ni ilé ẹjọ́ máa dájọ́ fún pé don't cross here, tó máa cross here, ẹni yóò ṣẹ̀wọ̀n ni. Kó tó di pàjá adájọ́ lè dájọ́, kẹ́ni ẹ tó wá pass boundary, kó má sí nǹkan kan. Ṣé kò sí alátìlẹ́yìn? Alátìlẹ́yìn wà, ṣùgbọ́n tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan tó bá a gbogbo ń tá a fi lé ayé kó jọ, ọjọ́ kan náà fi ilẹ̀. Ẹ̀gbọ́n tí Bíbélì wí ni, ó ní àṣírí kọ̀rọ̀ jọ, kò mẹ́ntì ó lò. Nígbà bá mi ṣe lóògùn bí àrọ̀ ní tó, ó ní gbẹ́kúdé, ó ní gbogbo ẹ̀. Nígbà tó máa kú, tara ń ní, ó wá ké babaláwo kan, wọ́n pè láníṣẹ́rẹ́ ogun lé, ó wá sọ̀rọ̀ sí létí. Wọ́n ní kó lọ. Nígbà tá a gbọ́njú, kí ní òru kan, òru ajere ni, ó wà ní tá a bá ti wọnú yàrá wọn báyìí, á máa wò lórí gbọ̀ngàn báyìí. Bàbá wa ní kó lọ síbẹ̀. Sorry, wọ́n kọ́ ní mo mọ òka kan lẹ́sẹ̀ wọn báyìí, òka idẹ ni, ó wà níbi àtàǹpàkò ẹsẹ̀ òsì wọn, kò yé mẹ́ẹ̀. Ìgbà tó yà wá rí òka yẹn mọ́, òka yẹn ti jẹ wọnú ẹran. Wọ́n ní ká lọ mú bíléèdì wá, wọ́n là, wọ́n yọ òka yẹn, wọ́n nà báyìí, kò tún kú. Wọ́n á rántí pé ah, òru gbẹ́kúdè tó wà nílé. Wọ́n wá sọ fún bàbá sẹ́rẹ̀ pé kò lọ bẹ̀. Wọ́n sọ gbólóhùn tí ó sọ sí. Ọwọ́ àgbẹ̀ wa là mọ́lẹ̀, ó là mọ́lẹ̀ bá bàbá dákẹ́ ni. Tó àgbọ̀n tó lọ́wọ́, àgbọ̀n tó lọ́wọ́ bọ̀ òkè bí rọ́bà lọ́lọ́gbọ̀n ọdún ó tó bàjọ́ kan.
Wow. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ wá ṣàlàyé, ẹ ti fi yé wa pé tẹ́yìn bá máa mú láàrin MC Olúọmọ àti Seigo ní Èkó, bàbá wa Tafa Sego gangan gangan, àwọn ló ṣe dáadáa, gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn ṣàlàyé fún wa.
Ṣégo, ah, Ṣégo.
Ṣé wà láàrin àwọn èèyàn tí wọ́n pín mọ́tò fún?
Mi ò sí láàrin wọn o, àwọn ò tí ì dé level yẹn, a sì ń bọ̀ ńbẹ̀.
Ẹ ti dé level yẹn.
A sì ń bọ̀ ńbẹ̀, ah, a máa débẹ̀. Ah, ah, ẹni tó kúrò ní unit chairman tó di branch exco, tó wọ tó di branch chairman, tó di zonal exco, ó ń bọ̀ ńbẹ̀, ó ń bọ̀ ńbẹ̀.
Ṣe bó ní tíátà náà lẹ́yìn náà?
Agbára Ọlọ́run.
A ti ń rí àwọn oní tíátà tó bá ní ṣìṣe ṣe, ọmọ àwa invite MC, tó dẹ̀ yẹ pé wọ́n ní mi ì bá wọn débẹ̀ o, wọ́n ní kódà ní party tí wọ́n bá fẹ́ ṣe ṣíṣe ṣe pé MC ló máa ń fi bẹ́ẹ̀ ń gbé ìdajì party fáwọn oní tíátà.
Ọ̀gá máa náwó gan.
Ok, wọn parọ́ nípa yẹn.
Ah, ah. Ọ̀gá kan lè sọ fáwọn, wọn lè sọ fáwọn òṣè náà. Ọ̀gá máa wọ́n máa help wọn, máa no, ìyẹn gbọ́dọ̀ help yẹn.
Ṣẹ́yìn ti lọ bá wọn fún ìrànlọ́wọ́ rí pé ẹ jọ, mo ní project kan o, mo fẹ́ ṣe tíátà o, àbí mo ní nǹkan ṣe o, tẹ̀dẹ̀ lọ bá wọn?
Mi ò lọ bá wọn bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n torí mi ìsàlájẹsẹ, nǹkan ẹyọ kan tí mo lè sọ pé ó ṣẹlẹ̀ lójúkorojú rí báyìí, a wà ní meeting, èrò pọ̀ gan. Àwọn ọ̀gá wa tí mo sọ yìí, ọ̀gá àlùkò àgbọ̀nlá, gbogbo wọn wà ń bẹ, ọ̀gá wa, ọ̀gá pélé, bàbá ọ̀rọ̀ bọ̀ kọ́ ló máa ń fẹ́ràn kọ́ bàbá ọ̀rọ̀ bọ̀ àjókòó. Èmi wá ń ṣàwàdà pé mo ní ẹ máa wo, ẹ máa wo orúkọ mi tí ò tí sí nínú ìwé tó ń mú lọ́wọ́ yẹn àṣẹ zonal exco ní MC máa ń fà kọ̀ọ̀kan gbà ó ní àgúnlábá ní ṣe é kó ń bẹ ajáde, ìwọ tún gbéṣẹ́ tíátà jẹ dé báyìí ní ẹ̀kan gbà ó. Èmi kàn ń ṣàwàdà tèmi ni, ṣùgbọ́n ẹja máa fi ẹnu pé dáadáa mọ́ra wa. Mo kàn gbọ́, ìwọ máa bọ̀, máa bọ̀, ìwọ bàdí ẹ yẹ, ìwọ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Oyè tí wọ́n fún mi ń gbà yẹn, tí èèyàn bá fẹ́ lé oyè yẹn pé ẹ fẹ́ lé tí wọ́n ò dídì fún yín, ó kéré pátápátá, ẹ sì máa wá bíi 3 million.
Láti ṣọ́ tún sanwó jẹ́ òye nínú iṣẹ́ yìí náà?
Ah, ẹ máa sanwó normally, normally. Ẹ máa
So kò ń ṣe pé by merit, bó bá ṣe mọṣẹ́ ṣe.
Irọ́ o. Lọ́dọ̀ ti tiwọn ẹ̀bọ̀, tó bá ti jẹ́ pé unit lẹ ti fẹ́ fi ra yín joyè, ẹ kàn máa ra sanwó inauguration díẹ̀ sí zonal, kò tí ì yé bẹ́yẹn. Bọ̀dọ̀ ti tiwọn lásìkò MC, tẹ bá fẹ́ jẹ branch chairman, ẹ san 10 million.
Branch chairman.
Ẹ máa san 10 million. Ẹlòmíì lọ yáwó tí òrìṣà ayé ẹ̀ bára bàjẹ́ tí sọ pé stroke ló pa. 10 million, ẹni mo parọ́, 10 million. Ṣe understand? But ju gbogbo ẹ lọ, nígbà tí wọ́n wá pè mí, wọ́n wá ní Ṣẹ̀yẹ, kí ló ń jẹ́? Mo ní Olúṣèyẹ James kọlẹ̀. Wọ́n á ní kí n lọ fún Sego gbà yẹn, ọ̀gá Sego wà ní treasurer. Wọ́n á ní kí n lọ fún Sego ní 1.5 million. Èmi àti kejì mi tá a pè ní Àró Rasaki yẹn, Gódòmù, wọ́n ní ká lọ fún ní 1.5 million. Mo wá sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n wọn létí ṣayàyà, torí tí ọba ṣe ń dáadáa fún mi, ó sọ bàbá ṣe burúkú máa sọ mo ṣe lọ́lọ́, mo bẹ̀rù. Wọ́n ní, "Ah, ọ̀gá, ẹ bá bá wọn sọ̀rọ̀ kí n fún wọn 1 million, torí ò gbọ́dọ̀ má san lẹ́nu sọ́lọ̀, ò gbọ́dọ̀ má san." Bá sọ̀rọ̀ sí ìyẹn, bá gbé tí sí MC létí pé, "Ah, ọ̀rẹ́ aya, kọ́ lọ fún wọn 1 million, kọ́ lọ fún wọn 1 million." Ó dẹ̀ díjọ́ kejì, nǹkan bíi 12 o'clock, àfọwọ́dù owó yẹn. Adẹ́nìkan send teller, àsend ẹ̀. That is owó tí a fi di zonal exco. Òun nìyẹn. Nígbà tí máa jẹ branch chairman, mo san 1.5 million. MC kọ́ ló gbà ó, ẹ̀gbọ́n ẹ̀ ṣàyà ló gbà. Ṣe understand? Wọ́n ń fowó joyè ni. Ṣùgbọ́n tó ń bá sọ pé nígbà tí Sego débẹ̀, tó bá jásìkò MC ni, wọ́n á ti di sọ́ọ̀fù ọ̀pọ̀lọpọ̀ lé, wọ́n á ti sọ́ọ̀fù lé o. Ah, àbáwèrè, wọ́n máa ti sọ́ọ̀fù lé, ẹ wà máa lọ fowó bẹ̀bẹ̀, ọ̀gá mi ẹ jọ̀ọ́, ọ̀gá mi ẹ dákun, ọ̀gá mi ẹ jọ̀ọ́. Sego ló, àwọn èèyàn ti gbégbèsè kí Sego di sọ́ọ̀fù lé ní no. Mọ́dẹ̀mọ́rọ́ ẹnìkan wá bá mi pé kíní kan ọ̀gá ẹ̀ ṣe báyìí, but tọ́gà ẹ bá yún ẹ jẹ ẹ̀kọ̀ọ̀kan lẹ́tà, wọ́n á yẹn fight wọn, á dẹ̀ bá wọn yanjú ẹ, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, jẹ́ káwọn ọmọ ẹ jẹ́ kán jẹun. N ò tí èmi ò tí ì gbọ́ ilé kankan àfẹn tó bá dìdì kóra wọn tí wọ́n ń jà, tó kóra wọn lọ pọ̀ pé dissolve ilé. Ṣé kò tí dissolve ilé o at all? That is different tó wà láàrin àwọn méjèèjì.
Méjèèjì ni. Gbogbo owó tí ẹ wá ń sọ yìí gangan gangan, ṣé àpò ìjọba ló ń lọ ni àbí àpò MC ní àwọn owó yìí tẹ́ fi ń jẹ oyè yìí, àbápò MC gangan ló ń lọ?
Ah, ah, ìjọba bò? Ọ̀gá wa ló fi ń ṣe wẹ̀mùwẹ̀mù.
Lọ́ fi ń ṣe wẹ̀mú.
Wẹ̀jẹ̀wẹ̀mù, ọ̀gá wa ló ń jẹ̀yún.
Owó àpò ọ̀gá ni. Ah, ah. Ah, ah. Àwọn ìjọba, kí ìjọba pẹ̀lú, kí ló kan ìjọba pẹ̀lú yẹn? Ah, ìjọba ń ṣe tàánù, ń ṣe títí wa.
Láti parí gbogbo ohun tí a ti ń sọ nípa ọ̀rọ̀ iṣẹ́ union, ohun kan tí máa fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ ni pé, ṣé rí gbogbo àwọn ọmọ tí ẹ máa ń lò, tí ẹ fi ń ṣiṣẹ́, tó ń bá yín já ticket, mo mọ̀ pé ẹ̀yin náà máa ti rí àwọn ìwà kankan tí wọ́n ń wù tó yẹ pé bóyá tí onímọ́tò tó bá yẹ kó sanwó ọ̀sán, owó àárọ̀dà, owó kinní kan, tí onímọ́tò míì bá sọ fún wọn ní pé mò ń padà bọ̀, wọ́n sáré yọ mirror, wọ́n sáré yọ wiper, wọ́n sáré yọ, wọ́n sáré wọ́n bà nǹkan jẹ́. Ǹjẹ́ ṣé proper training wà fún àwọn boys yìí, àbí bí nǹkan yìí ṣe máa máa bá lọ nìyẹn?
Ẹ ṣe, tẹ́ bá wo nǹkan yẹn, rí pé ó ti ń dínkù normally. Ṣẹ́rọ́ ọmọ mi wà stupid nínú àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń ta ìyẹn bẹ́ẹ̀. Onímọ́tò mìíràn tó wá wà stupid, kò tí ì yín mẹ́yẹn. Owó tẹ́ ẹ ti mọ̀ pé dandan ni kẹ́ ẹ san, ẹ̀jọ̀ kí ló yẹ kó dìjà mẹ́sà?
Kò yẹ kó síjà.
Tẹ́ ẹ bá ra recharge card sí fún ẹ, mà lè kọ́. Abẹ́ lè kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀ pé dandan ni owó yìí máa gba ticket. Why? Ọmọ tó ti níye tó máa deliver sà, kò tí yẹ yín, ó ti níye tó máa deliver, wọn ò bí dà, owó díẹ̀ ò sí ń bẹ̀. Ṣùgbọ́n àti nǹkan yẹn ń pọ̀, tẹ bá wo sìn, kò sí yẹn mọ́. Pé wọ́n fọ́ gíláàsì, wọ́n ti gbà, kò sí yẹn mọ́, kò sí mọ́, kò sí mọ́. Wàláì. Torí gbà kan wọ́n lè la gíláàsì ẹ̀ kan fọ́ dànù, kò káyé òun náà dẹ̀, tó bá dín wọn á tún nà tètè gbogbo yẹn. Ìgbà yẹn, tẹ bá tún rántí gan, wọ́n lè yọ sí ti mọ́tò. Gbogbo yẹn kò sí yẹn mọ́. Orientation ti wà. Ṣẹ́ni ṣẹ́gun tiẹ̀ tu, ó ti mú, ó tún ti mú everything, ó tún ti dẹ̀rọ̀. Orientation tí àwọn ọmọ ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ti ń fún wọn.
Torí n tó fà á ni pé tẹ́ ẹ bá ti fi kankan kan mọ́ ọmọ pé dandan ni kò deliver 100,000, tó dẹ̀ mọ̀ pé tó wọ́n yóò bá pé sáà òun fi ṣẹlẹ̀ o. Bàbá arọ́gẹ́rì síta o. Gbogbo tó bá gbà ní òfin pé kó wò ìṣàlẹ̀ pé. Ṣùgbọ́n ńgbà táyé dẹ̀ ti di ayé ìrọ̀rùn, wàhálà kò sí yẹn mọ́. Tẹ́ bá ti ń wọ mọ́tò lọ, tẹ́ ẹ gbé mọ́tò tí ẹ lọ, ẹ máa ẹ notice kan tí mò ń sọ, ẹ rí i pé kò sí mọ́, wàláì.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, a tún tún rí àwọn nǹkan míì. Mi mọ̀ bóyá àwọn ọlọ́pàá àbí LASTMA àbí àwọn tó jẹ́ bíi agbófinró míì, bóyá wọ́n tún tún ń ṣiṣẹ́ pẹ̀lú union, torí bí agbèrò ṣe ń gbowó fún union láàárín àwọn agbèrò kọ̀ọ̀kan náà tí wọ́n ń gbawó fún LASTMA, tí wọ́n ń gbawó fún ọlọ́pàá. Ǹjẹ́ ṣé owó tí wọ́n ń gbà yìí, ǹjẹ́ ṣé agbèrò tún ní nínú owó yẹn ni? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ kankan?
Ẹ ṣe, ẹ ṣe olóòtú. Ṣe rí, ẹ jẹ́ kí n clear yẹn fún yín. Ṣé mọ̀ LASTMA ó lè mú mọ́tò at any time. Ọlọ́pàá ó lè mú mọ́tò at any time. Tí wọ́n bá ti mú wọn, ti daṣẹ́ union rú. Wọ́n ti dàrú because ibi tẹ́ ti ń gbowó rè o, tí mọ́tò ti dúró, ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti ń dúró illegal ni.
Bí táwọn mọ́tò ti ń dúró.
onímọ́tò míì Tó ti ń dúró illegal ni, kẹ́kọ̀ọ́ dúró mẹ́ bọ̀tán bá mú lẹ́nì, tán mú lọ́la, tán mú lọ́tọ̀la, ẹni tó wà bẹ́ẹ̀ lòrò gbà. Àwọn ẹ̀gbọ́n, ẹ má worry, ẹ má worry, ó ṣe wọn kà á náà, a máa gbá yín gbà, ẹ má worry, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má mú wọn.
So àwọn union mọ̀ sí àwọn owó tó ń gbà fún wọn yẹn?
Kì í ṣe pé union, àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń ta láti lè jẹ́ pé káwọn lè ṣiṣẹ́ yẹn successful.
ṣiṣẹ́.
Láì ṣe bẹ́ẹ̀, wọn ò lè ríṣẹ́ ṣe sà, tó fi dórí ọlọ́pàá, kò tí yẹ yín, tó fi dórí LASTMA. Láti sọ ọpọlọ tí wọ́n lò fáwọn LASTMA, tó bá understand, àwọn míì ò ní understand, kí wọ́n mọ̀ bá àbáṣe títí wọn jẹ́ ni. That is nǹkan tó wà mẹ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀
Kì í ṣe pé ọ̀dà látòkè, ẹ bá lọ́dà látòkè, ó ti ń ṣe rè. Àwọn ọmọ tó ń ṣe ń ta, àwọn yẹn làwọn ń plan nǹkan ìpè káwọn lè ríṣẹ́ ṣe tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun o. Nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní ẹ pàdé ọ̀rọ̀, ẹ fẹ́ pa ọ̀rọ̀. Kí ni wọ́n pè ní ọ̀rọ̀ yẹn gangan gangan?
Ọ̀rọ̀ jẹ́ ara àwọn ohun igbó Inú igbó ló wà.
Ìwìn inú igbó? Ìjọ tẹ̀yìn sọ pé ẹ pàdé ẹ̀ yìí, ẹ súnmọ́, tẹ́ rí dáadáa?
Mo fọlọ́n tó lẹ́mìí mi búra, gbogbo ohun tó kù tá a fi dọ́dọ̀ rẹ̀ ojú bẹ́ẹ̀ sẹ́nu géètì yẹn lọ. Ó wá ga, ó jẹ́ ẹni tó ga.
Tẹ́ bá máa Tẹ́ bá máa ṣàpèjúwe pé ìwìn àbí nǹkan tẹ́ rí ń jọ yẹn, kí ni, báwo lẹ ṣe lè ṣàpèjúwe ẹ̀? Báwo ló ṣe rí gangan? Ṣé èèyàn ni? Ṣé mi Èèyàn làwọn náà.
Èèyàn làwọn náà. Èèyàn làwọn náà. Ẹ ń bá léèyàn kọ, èèyàn làwọn náà, but àbùdá wọn, nǹkan kọ̀ọ̀kan ló fi yàtọ̀. Irú ọ̀rọ̀ ń sìn, irun máa ń wà ní ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀ ń bí báyìí. Irun máa ń wà lára rẹ̀ bí ẹranko. Wọ́n kò ṣe pé irun fúlẹ̀ bó ju tèèyàn lọ. Tó bá náà, tẹ bá rí àwọn ọjà míì lẹ́ni tó bá lójú inú tí ọ̀rọ̀ bá wà ra nǹkan lọ́jà tó ráwọn náà, tẹ bá gégi míì, ẹ bá iyán.
Iyán.
Wọ́n gégi kan ní iwájú ta ọ̀dọ̀ wa, wọ́n bá iyán àtọ̀bẹ̀ ẹ̀gúsí ń bẹ̀.
Nínú igi.
Àwọn tó jẹ́ yẹn, jẹ́ kí n pè kan nù wọn, torí èrè máa jẹ́ mi sọ ẹ̀yìn sápè wọn tẹ́lẹ̀, abẹ́ni mo pè wọn tẹ́lẹ̀ ni.
Ìgbà yẹn kò sọ̀rọ̀.
Hello, ẹ̀gẹ́.
Bóò ni?
Ó ń fa ẹ káàsán o.
Ẹ káàsán o.
Gbogbo olùjàyè ńkọ́ o?
Àwa ń bínú ni.
Ẹ má bínú.
Ẹ pè wá.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ mo fẹ́ fi ń jẹ́rìí ọ̀rọ̀ kan ni. À ń jiyàn kan ni. Igi ọdán tó wà níwájú tọ̀dọ̀ yín bẹ̀ yẹn, ó ti tọ́dún mélòó tí wọ́n gé ń sìn náà?
Bákà ní ìyá rí bóyá bíi 17 years báyìí.
Nígbà tí wọ́n gé e, kí ló wà nú ẹ̀?
Ẹ tí wọ́n gé ń ṣe jù mí náà mọ̀ ń bọ́ sọ̀rọ̀ yìí mọ̀ ń bẹ ayé.
Ẹ kí náà bá nú ẹ̀? Kí náà?
Ọ̀pẹ́tọ̀ tó gé ìgbà tí òfin ní kódà babaláwo tó wò ọ́ fẹ́ẹ̀ tó méje. Gbogbo tá a bá nù rẹ̀ mi tí mo kò ní, gbogbo tá a bá lára rẹ̀ mi tí mo kò náà mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Ẹ sọ̀tọ́ ẹ bá nú ẹ̀.
Aláàbá iyán tí a gún kí ó sì fi àwo funfun tí wọ́n fi tọ́ bẹ́ẹ̀sì kí àti kùrùdì, èmi tí mo kó náà mọ̀ ń sọ̀rọ̀ ìfẹ́.
Ok, làákàyè yín ò ní dàrú, ó dàbọ̀. Live ni, kò ń ṣe eléyìí, ń ṣe wọn ni wọ́n sọ pé.
So kò kí n so tá a bá gbọ́n pé lóòótọ́ lóòótọ́ pé wọ́n gégi, wọ́n bá yán, wọ́n bá oúnjẹ ńbẹ̀, kò ń ṣe pé bóyá wọ́n ń ṣàwáwí.
Àwa wí wèrè wo? Ọmọ tó gé igi yẹn, ara ọmọ akọni Déyẹmí lórúkọ ẹ̀, òun náà máa gbọ́ program yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kó tó má kú, wọ́n rù káàkiri káàkiri ilé babaláwo, wọ́n bá gbé ilé babaláwo, wọ́n tún kàn rù lọ bòmí. Kò yé yín bẹ́ẹ̀? Nígbà tó wá sá kúrò, igi àgbálùmọ̀ kan wà lẹ́yìn ilé yẹn, ibẹ̀ ló tún wá padà wá báyìí sí. Ó ti bímọ síbẹ̀ rẹpẹtẹ. Ìgbà tí mo fẹ́ gé igi yẹn ní last year, no, mo lọ sílé babaláwo mi kan lónìí. Ah, ó ní igi wo ló wà lẹ́kùlé ẹ̀? Mo ní igi àgbálùmọ̀. Ah, ó ní ah, kí n lọ gé dànù, ó ti gbà bọ́dé o. Mo kọ̀ pé babaláwo mi kan tó wà ń Jẹ̀bú ni. Bí ẹ ṣe ní, ah, Akérògùn, èṣù alájẹ ni, pé kí má gé o, kí má gé o, ẹ kàn máa ṣàdúrà mẹ́ ẹ̀gbọ́n tẹ́ bá ti fẹ́ ní wọn ṣe. Ẹ̀ torí nǹkan báyìí, àsọlọ́ọ̀ ló ní má gé. Kò sí bí yóò ṣe gé tí ò ní ta dànù. Bí èèyàn náà làwọn náà, wọ́n dẹ̀ ń wá sọ́jà, wọ́n wá ń ra gbogbo nǹkan, àtẹ̀pó àtàtà, gbogbo nǹkan náà wọ́n ń rà. Ẹ̀rọ ẹ̀gbọ́n tó sọ, ó ní ẹran kù àwọn tó jẹ́ nì ìyẹn gbígbóná, wọ́n ẹ̀ṣẹ̀ gé tán náà gégi yẹn, ìyẹn tó gbóná o. Inú ibẹ̀ yẹn náà kò yé yín, táwọn bá ti wà ń bẹ̀, yóò da, yóò fẹ̀ báyìí ilé ẹ̀ kó ti di nǹkan spiritual.
Yóò fẹ̀ báyìí bí inú rẹ̀ yóò fẹ̀ báyìí bí ilé tí wọ́n rìn káàkiri, tó ń kálukú ní yàrá nínú ibẹ̀. Inú àwo funfun ló wà iyán yẹn. Èmi ò jẹ́ ń bẹ̀ lọ́jọ́ yẹn o, mi ní parọ́ o. Yọ̀tà àwọn tó jẹ́rè àwọn gbòmọ́ra wọn lọ́wọ́ gan ni. Àwo yẹn nìkan ló dùn mí ìmọ̀ bí tó ń sàwọ̀ yẹn sí. Àwo yẹn mo padà nìkan lọ́wọ́ amúwá wọn wàá rí wọn mẹ́rin tó padà jí àwò yẹn lọ. Kí ẹ máa fi ń jẹun, agbára ó mọ̀ kágbára ni.
Èèyàn ti di àwo irúnmọlẹ̀ nìyẹn.
Ah, ẹ máa fi jẹun, ẹ máa fi jẹun, agbára ó mọ̀ kágbára. Kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́.
Nínú nǹkan tí ẹ tún sọ, ẹ ní bàbá tó bí yín lọ́mọ pé tó bá fẹ́ obìnrin, obìnrin ọ̀rọ̀, pé wọ́n á lọ nú igbó, wọ́n á lọ mú jáde, wọ́n á lọ mú wá, wọ́n á wá fẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ò kò yé mi dáadáa.
Ẹ ṣe ọ̀rọ̀ ọ̀nù gbó gangan.
Bẹ́ẹ̀ ni.
Kódà ìyá wa tó lè jẹ́rìí sí i, ó ti darúgbó lóòótọ́, ṣùgbọ́n tí má pe ìyàwó ọmọ akọ́kọ́ lọ gbé fòun fún, yóò gbé fòun fún tí yóò tún yànnà ní ẹ̀fọn yìí tí èsì wọn ni wọ́n sọ pé ẹ mọ̀ bàbá wa jẹ́ nìkan tó láìpẹ́ obìnrin ọ̀tọ́ bá ti ṣe ṣì náà ní ìta tó ti pé jẹ́ni tó dábìrà torí pàgbára tó wà lọ́wọ́ wọn pọ̀. Wọ́n á tó lọ kọ̀máǹdì ọ̀rọ̀ nugbó, wọ́n á tó kọ̀máǹdì ẹ̀ wálé, á wà nílé fún 3 days. Ọjọ́ kẹta ló máa ní ó máa lọ.
Gbogbo èèyàn dẹ̀ máa máa rí.
Life.
Kábíyèsí.
Life. Wọn bí dàkọ̀ lè lọ tí ò bá release ẹ̀, agbára ni.
Tó dẹ̀ máa bá ṣe nǹkan tí wọ́n ń bá.
Àbó kú lẹ́kùn ẹbí nǹkan mi. Ọlọ́run ọba ń gbọ́. Wàláì, tó bá dàbí rọ́ ń pe ìyàwó Ahmed sí kó lọ gbé fún màmá kẹ́ẹ̀tún gbọ́.
Tí wọ́n bá dẹ̀ ṣe àwọn nǹkan tí wọ́n bá ihun yìí ṣe, àwọn ìyàwó wọn tó wà nílé gangan, wọ́n á tún gbà kí bàbá tún bá wọn ní nǹkan pọ̀?
Ta ló lè dùn? Ta ló lè dùn láyé ìgbà yẹn tí wọ́n máa sọ fún wo àlejò ń bọ̀ wọ ẹtẹ́ bẹ́ẹ̀ di o, àwọn wọn ò tún dáná oúnjẹ. Kò sí ẹni tó lè dùn.
Ìyàwó mélòó gangan ni bàbá fẹ́?
Ìyàwó mẹ́rin bàbá wa fẹ́, bọ̀ mẹ́ta ló ṣàbíamọ fún. Ìyá tèmi ní last one.
Ẹ tí ẹ̀yin gan fúnra yín gan, ẹ tí ẹ lè sọ pé bóyá ẹ sì ní àwọn àbúrò nínú igbó tó yẹ pé wọ́n jẹ́ iwin?
Ah ah, irọ́, ah, a lè sọ yẹn. No, it's true, a lè sọ yẹn.
Èyí possible kí iwin gan ti lóyún kó ti gbọ́mọ lọ.
Wàláì tàláì.
Iwin gan ti lọ ṣe baby mama nínú igbó.
Ó likely bá a làwa ò lè dáhùn àárín yẹn. Láwọn life tí bàbá lò nìyẹn. Kí ló wá mú mi wọ iṣẹ́ orí ìtàgé? Àwọn nǹkan tá à ń ṣe ń gbà yẹn, àwọn nǹkan agbára kò ń jẹ́ kí n lè mọ̀ bí n ṣe lè báyàn rẹ́rìn. Ojú pọ́n kòkòkò bí iná ni. Mo wá wò pé kí ni nǹkan tí mo lè ṣe náà tí mo fi lè máa rẹ́rìn. The next thing ni pé kí n join iṣẹ́ eré orí ìtàgé. Wọ́n máa ń pè wọ́n ní adẹ́rìn pòṣónú. Ọ̀rẹ́ mi kan wá ń pè ní Aliu. N bá pè é, "Ìwọ ti jẹ́ iṣẹ́ tíátà, wá mímí náà wọ̀." Tó bá ní à àwọn ṣẹ̀ṣẹ̀ tó fẹ́ ṣe audition fún àwọn kan ni o, tó máa sọ fọ́gà wọn, which wọ́n pè ní Olúwọlé Òjòjòlú. Lábá lọ ṣe audition yẹn ní Blue Roof níkẹjà. Thank God, mo wà lára àwọn tí wọ́n mú. But gbogbo ìgbà yẹn mo ti di ọ̀gá ara mi, tó jẹ́ wípé bàbá iyọ̀ ò gbọ́dọ̀ yin rẹ̀ lọ́bẹ̀. Jagunjagun ó yàtọ̀ sábógundé. Gbogbo àwọn tó mọ̀ mí, tó bá rí program wọ̀nyí, wọ́n máa bá yín ṣe àyẹ̀ ni pé òótọ́ ló ń sọ o, kò parọ́. Mo wá wò pé kí n mo lè ṣe tí n fi máa rẹ́ ni mo fi lọ kọ́ṣẹ́ tíátà. N bá bẹ̀rẹ̀. Nígbà tó dijọ́ kan wà rí àṣà, àwọn èèyàn ń pariwo ní tí mo focus, but ọ̀gá yẹn máa ń bínú gan. Bọ̀dá wọlé, ọ̀gá mi máa ń bínú gan. Bó ṣe mú bẹ́ẹ̀tì nìyẹn pé òun na gbogbo àwọn tá a wà ń bẹ̀. Mo wá kọ́ṣẹ́ ni èmi táwọn eruku ti ń tẹ̀lé, but mo farapamọ́, kò mọ̀. Mo dẹ̀ tẹ́wọ́. Nígbà tó máa nù mí, ibi irin bẹ́ẹ̀tì yẹn wá yí báyìí. Nígbà tó gbà bí ọwọ́ mi ga báyìí ni, mi ìdán mi sọ̀rọ̀. Mo bá délé, ìyàwó mi ní, "Ah, kí ló mú ẹ lọ́mọ ọlọ́gàá lù mí?" Ó ní, "Ọ̀gá lù wọ, ọ̀gá kan tún lè lù ẹ́." Ah, Mo ní mi ni mo lọ kọ́ṣẹ́, but thank God, mo lo ọdún 4, mo gba certificate mi. Bí a máa gba certificate mi, mo wá invite ọ̀gá mi. Mo ní, "Ah, sir, ẹ tiẹ̀ wá kí mi ládùúgbò mi láti jẹ́ tí mo ti." Ó ní, "Ẹ ṣé kò ń wá ni?" Ọ̀gá mi wá wá, wọ́n máa gbọ́ program yìí, wọ́n á comment, wọ́n á dẹ̀ share, ó ṣùọ̀ fún mi. Wọ́n wá wá, mo wá júwe fún wọn. Nígbà tó máa dọ́fíìsì ọ̀dọ̀ mi, wọ́n rí àwọn tó wá ń ra ticket tó wá lé ọ̀gá àgbélépàṣẹ irun mọ́lẹ̀. Ah, ọ̀gá wọn, ṣé ẹni tí mo kọ́ ń ṣe lélẹ̀ àbí báwo? Wọn ò understand. Wọ́n gbọ́n mẹ̀lẹ́ wọn kan dání lọ́dún yẹn. Mo bá ní, ẹ ṣe ká lọ jẹun. Nígbà tá a fẹ́ lọ jẹun, mo á gbọ́n lọ sí hòtẹ́ẹ̀ bàbá Fáṣẹ̀hùn. Ṣé mo bàbá Fáṣẹ̀hùn?
Bẹ́ẹ̀ni.
Bàbá wà láyé ńgbà yẹn, kọ́lọ́mbà ọ̀run fọwọ́run kẹ́ wọn. Mo á gbọ́n lọ síbẹ̀. Ọ̀gá akọ́ńbẹ́ ńgbà yẹn, wọ́n pè ní Alhaji Kòsíjà, pé ẹ máa ń gbórúkọ ẹ lè má mọ̀. Ó jẹ́ ọwọ́ ọ̀tún bàbá. Bàbá débẹ̀, wọ́n máa ń wo bàbá Fáṣẹ̀hùn, wọ́n láwọn ò rí wọn rí. Wọ́n wá ní ṣé mo lè dé ibi tí wọ́n jókòó sí? Mo ní àà, àwọn tó jókòó mẹ́ẹ̀, ó ní ọ̀gá kan pè ní Ẹ̀lúkú, ìkan wọ́n pè ní Àdèlé Eléwúrẹ́, àáfàá Sẹ̀mí, nǹkan kan nígbà yẹn. Gbogbo wọn jókòó ti bàbá. N bá lọ kí wọn, wọ́n rí bọ́n ṣe kí mi nǹkan kan gbá o. Wá wò pé kò má dáa kí èèyàn máa gbéraga o. Anyway, ní tí mo fẹ́ jẹ́ ni mò ń lé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ pé ní Ọkọ́ta lénìí, Ọlọ́run ní o, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run ní gbogbo nǹkan. But ẹ̀ ń béèrè ọkọ̀ Ọlọ́run mi lẹ́ẹ̀kan pé àwọn ìdojúkọ wo ni mo dojúkọ láti kékeré. Mo dojúkọ àwọn ìdojúkọ tó lágbára gan nígbà tí mo wà ní bíi age of 7, 8 years. Tá a bá jókòó ní passage wa, Alájì kan bẹ ní òdi ọlọ́. Ẹ bá mú òdi ọlọ́ dáadáa, Alájì kan bẹ lóde ọlọ́. Alájì yẹn ló lówó jù lóde ọlọ́ ńgbà yẹn. Òun nìkan ló ní TV. Alájì yẹn wá kú. Nígbà tí Alájì yẹn kú, tí n bá ti fẹ́ lọ, táwọn màmá bá ti dáná ní alẹ́ yẹn, àwọn fẹ́ lọ domi nígbà yẹn, tó face my face you nígbà yẹn, àwọn fẹ́ lọ domi nù sí ẹ̀kúlé. Màá rà Alájì, Alájì máa jókòó síbi kíní etí bẹ́ẹ̀rì báyìí, á nà sẹ̀ sínú bẹ́ẹ̀rì, àwa fọwọ́ ṣe báyìí. Gbogbo anybody tó bá ń kọjá, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, bàbá wọn ò ní rí. Èmi nìkan máa rí lálálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú tó bá kú ládùúgbò wa, tó bá àfi tí ò bá ti kọjá ní èmi ní rí. Mi ìmọ̀ tó fà á o, bọ̀bọ́yá torí pé àwọn àjẹbí tí bàbá wa ti jẹ, torí kí bàbá jẹ́ babaláwo, ojú oníṣègùn tó gbóná gan. Ṣe understand? Nígbà tó wá yá, ó wá dijọ́ kan, mo wá tún rí, mo wá wọnú ilé wa. Mo ní, bàbá, mo ní ẹ wá wo Aláàjì. Aláàjì bá gbogbo ìgbà yìí máa rò pé wọ́n ń parọ́ ni, àsálàjì òkú, torí mi tí ì lóye. Bàbá bá tẹ̀lé mi lọ sí ẹ̀kúlé yẹn. Nígbà tó máa dẹ́kúlé, àwọn náà kàn àṣà alágbára, ọkàn rí, ọkàn gbà mí nígbàrún padà sínú ilé. Wọ́n á sọ fún mọ́mí àwọn ní à pé ẹ má máa jẹ́ kọ́mọ yẹn máa jáde sí ẹ̀kúlé yẹn lálálẹ́ mọ́. Àtìgbà yẹn, wọ́n jẹ́ kí n jáde lásàlá lẹ́kùlé yẹn mọ́. Wọn ò ní gbómi rán mi pé kí n lọ dómi ọ̀tọ̀ làwọn tó máa gbé rán. Ìyẹn lọ bẹ́ẹ̀. Omíyalé kan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ní ọdún kan. Nígbà tó omíyalé yẹn ṣẹlẹ̀, ó wá ba àwọn ilé kan jẹ́ ní area Mọ́kọ́lá, Òdì Ọ̀lọ́, Mọ́nàléndé, mọ́nà ibi Ògùnpa yẹn. Igbó tí wàá kún láwọn ilé yẹn, àwa bá máa lọ wàgbé ńbẹ̀. Nígbà tá a bá máa débẹ̀, ó kàn díjọ́ yẹn, èmi, Ṣọlá àti Ismaila òun lájọ, àti Dáre òun lájọ lọ. Nígbà tá a máa débẹ̀, àwọn yẹn ti ń rí ìgbín normal ìgbín. Nígbà tẹ́mi máa rí, mo rí ìgbín white. Tí má ti ní kí n mú gbìn yẹn báyìí, yóò sún síwájú. Tí má ti ní kí n, ó máa sún síwájú. Ah, ah. Wọ́n rí i pé, ah, ó wá náà, but lójú mi, mò ń believe pé àbí ọwọ́ mi ò tí ì débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ló bá tó fi tọ̀ mí wọ bínú yàrá kan.
Ojú tí màá ta kán níbi orígun gànà báyìí, mo kàn wo òkú yẹn ni. Ah, but mo ti ní òye débi pé, ah, òkú ni kíní yìí. Mo ti pariwo nìyẹn, òkú, òkú, òkú. Bẹ́ẹ̀ ní bọ́dí ṣe họ nìyẹn. Ìyẹn mo ṣe ẹ wá èmi o, torí gbogbo gbó àgàlà, ó ní ibì kan tó ń pè ní gbó àgàlà ní òkè Nálẹ́ndé, ó lọ já sí Yemẹtu Adé Ọ̀yọ́. Ẹ bá wọn tó jọmọ Ìbàdàn, wọn á lè understand. Wọn á èmi o, àtòkè àgàlà o, àti kán èmi ṣẹ̀yẹ, mi ò bá yín wá gbìn mọ́, ó ti tó gẹ́ ṣe understand. Fún délé, àwọn ìrírí tó jẹ́ spiritual tí mo rí láti kékeré nìyẹn. Ó tún wá díjọ́ kan, bàbá mi wọ́n á sọ̀rọ̀ kan lórí àwọn ìdojúkọ táwọn náà ti dojúkọ nínú igbó. Bàbá mi jẹ́ ẹni tó bá fẹ́ ṣèwádìí, kó lọ sílùú wa, kó lọ confam. Tí bàbá mi bá fẹ́ obìnrin ìlú tí ò tẹ́ lọ́rùn mọ́, á sì lọ́nu gbá lọ mú ọ̀rọ̀ obìnrin, á lọ mú wálé. Ẹni tó bá mú ibi tó ń pè ní jáyè, kó lọ béèrè pé ta ló ń jẹ́ Akíntáyọ̀ Àlàó. Ẹni tó bá ẹ lọ béèrè, á mú ọ̀rọ̀, á mú wálé. Yóò lè tó bí 3 days kó tó sílẹ̀, kó tó máa lọ. Kẹ̀kí náà fi máa ń dá ọ̀rọ̀ mọ́ ni pé irun ẹsẹ̀ wọn ń bí báyìí, irun ẹsẹ̀ bí báyìí, lẹ́yìn ẹsẹ̀ báyìí kò kí ń tán. Lẹ́yìn ẹsẹ̀ báyìí, irun yẹn ò ní tán, ó máa wà ń bí báyìí. Torí mo máa ń béèrè question lọ bàbá mi gan. Wọ́n á ní tíyàn bá fẹ́ pa ọ̀rọ̀, so possible láti pa ọ̀rọ̀? Bàbá ní ó possible. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀ lè pa kẹ́rì. Tẹ́ ẹ bá pa, tó bá kú, labalábá lẹ́ẹ̀bà tó máa gánlẹ̀ báyìí. Ẹ lọ confirm lọ́wọ́ àwọn ọdẹ tó bá confirm dáadáa, tó máa ń de igbó reserve. Máa ní, "Ah, ok." Ló bá dijọ́ kan, ọ̀rẹ́ mi yẹn wà láyé, kò tí ì kú, Táyé Kẹ́hìndé láwọn méjèèjì yẹn. Jẹ́dá mo lè pè wọ́n bíbá yẹn ṣe kẹ́ gbọ́. Ó ní school kan ní Ìjàyè, wọ́n pè ní UNLA. Abáńdẹ̀gbé òru lọ́njọ́ yẹn, a ṣe ń lọ. Afẹ́ dé, ó lẹ́gbọ́n wa kan wọ́n pè ní Rashidi. Adéwájú ilé Rashidi yẹn, ọlọ́yọ̀, ọmọ Ọ̀yọ́ gangan lòun bọ̀, tí wọ́n á kọ́lé, wọ́n á ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn kọ́lé síbẹ̀. Adébíwájú ilé ẹ̀ gangan, àwa wo iná lọ́ọ̀kan. Ah, ah. Irú náà wò lélẹ́yìí? But torí pé mo ti ní experience tí bàbá ti sọ fún mi, mo ní ẹ wá, iná tán gbé dání náà bí àtùpà ni, ọ̀rọ̀ ló máa jẹ́, ọ̀rọ̀ ni dání. Bàbá ní tá a bá ti pa, labalábá ló máa di, èní la máa pa. Èmi àtàwọn ọ̀rẹ́ yìí mi, a bá gbé bọ̀ gbàgbàgbàgbà, a bá ń lé lọ. Oríta kan wà, ìkan lọ sí Fagunwa. Oríta kan wà, ìkan lọ sí Ìkẹfun. Ṣẹ́rọ oríta yẹn báyìí, níbi junction yẹn, igbó ni gbogbo eléyìí lọ báyìí, eléyìí tó yà báyìí ojú ọ̀nà, eléyìí tó yà báyìí ojú ọ̀nà. Ìjọ yẹn, mo mọ̀ pé agbára tí Ọlọ́run fún àwọn ọ̀rọ̀ kò ṣeé tú wò, àṣírí ni. Nígbà tó dé ibi igbó yẹn báyìí, àárò kó máa yà sójú ọ̀nà, kò yà sójú ọ̀nà yẹn, ó dẹ̀ ń tọ àárín igbó yẹn lọ. Igbó dẹ̀ ń là fún, ṣùgbọ́n tá a débẹ̀ báyìí, igbó yẹn dì. Mo wá sọ fún ó yá, Táyé, ìwọ gbà báyìí. Kẹ́hìndé, jẹ́ kí màá tẹ gbà báyìí, kí ká lọ cross ẹ̀ ní ibi yídì. Àwa gbanu yídì yẹn wọlé. Ṣe believe pé n táwa máa fi ní adébítà ti máa ka mọ́ báyìí, gap tó ti fún wa yóò ti tó irú báyìí síbi tí mo ti wá mú yẹn tó ti kọjá lọ. Ọjọ́ náà ni mo tún wá believe pé orin tí Barrister kan tó ní kò séwu lóko àfi gìrì àparò. Àparò kan wà báyìí, mi ò rí. Wọ́n ṣe àwa ń wo iná yẹn lọ, wọ́n ṣe ní, ah, ẹ wo, ó ti lọ jàre, fílẹ̀, ikú rẹ̀ díjọ́ mi. Ǹjẹ́ kí yín padà, mo bá gbé, mo bá ti àparò yẹn mọ́lẹ̀. Àparò yẹn kàn gbé dá tó kàn ṣe gbúrúrú. All my mind is that pé ọ̀rọ̀ yẹn ni eré. Èmi tí mo fẹ́ pa ọ̀rọ̀, mo rò kó fẹ́ mú mi látẹ̀yìn, mo ṣe jápa nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi yẹn ń bẹ̀ ń sìn, wọn ò tí ì kú. Táyé Kẹ́hìndé, wọ́n máa ń pè ikọ̀ ní Táyé kò sọ́jà, Kẹ́hìndé kò sọ́jà. Ìgbà àwọn àjọ ń kọ̀ gàdá lẹ́kọ̀ọ́ ńgbà yẹn ni tẹ bá ní à èlé ló kà bá yẹ kò sọ́jà járe, kò sọ́jà. Àwa sọ di Táyé kò sọ́jà títí di ó sì wà láyé, wà láyé, kò tí ì kú. But kò tí ì sí nínú iṣẹ́ eré orí ìtàgé, kò tí ì sí ìdojúkọ kan ńlá kan tí mo tí ì face, bí kò ṣe pé ìdojú ńlá kékeré kan ṣẹlẹ̀ ní bíi 2 years ago, Abẹ́òkúta yìí ló ti ṣẹlẹ̀. Mo kúrò ní location kan. Mo ṣe kúrò ní location yẹn, location Yemkem ló ní location yẹn. Mo yẹ kúrò ńbẹ̀, ẹnìkan wá sọ fún mi ní location yẹn pé kí n jọ, mo ní bí i four five scene pẹ̀lú òun, mi fẹ́ dárúkọ ẹni yẹn. Nígbà tí màá dé location yẹn, tèmi bá dé location, mo máa ń fẹ́ try, torí nígbà tó yẹ pé Ọlọ́run jẹ́ ká ní change kẹ̀kẹ́kẹ́, máa fẹ́ try láti pé, ah, lágbájá ra nǹkan, tàmọ̀dù ra nǹkan, ṣáà ń ṣe fàájì fáwọn èèyàn. Later mo kọ̀ pé alájà wa kan pè ní Alájà Sójẹ, eléré orí ìtàgé lòun náà. Mo ní, "Alájà," mo ní, "ẹ jẹ́ ká lọ wọ́ ẹni tó máa ra bá ra ẹ ẹ òbúkọ ká pàjẹ́ location yẹn." Nígbà tẹ́nìkan máa dá, ó ní, ah, ó ní wọ́n máa rò pé bóyá yẹn ń ṣe bí àṣìkí o àbí nǹkan kan o, káàdì tí mọ̀ kára. Wọ́n ní kí n gbàgbé ẹ̀ bá ní òkè kàkà tá àti ẹ̀fín nípa ewúrẹ́, mo kàn gbébọn ni. Mo ṣe wù ú lọ sí inú igbó nìyẹn. Ó ní kinní kan tá a máa ń pè ní ìdùn. Àwọn tó bá jẹ́ ọdẹ àti mọ̀ nǹkan tí mo sọ. Tẹ́ bá ń pè kinní yẹn, ẹ̀rùn mọ̀ sáré wá. Ó máa ń pa ejò, ó máa ń pa ẹtu, ó máa ń pa kẹ́kẹ́, ó máa ń pa kọ̀lọ̀kọ̀lọ̀, òkúrù, ọ̀kẹ́rẹ́. Àwọn kan tó máa lè pa nìyẹn, torí wọ́n rò pé ọmọ àwọn ló ń ké. Tẹ́ bá ti ń fọn kínní yẹn báyìí, ìmọ̀ ọ̀pẹ la máa fi ń ṣe pẹ̀lú kíní ẹ̀ parikọ ẹ̀ ọ̀pẹ yẹn. Tẹ́ bá ti ń pè, àwọn ẹni máa sáré wá. Ọjọ́ yìí mo ṣáà fi pa ọ̀kẹ́rẹ́ márùn-ún. Kò ju bí lẹ́sìn bí just 20 to 30 minutes lọ, mo ti kó dé padà. Máa ní kan sùn pé kàkà tá a sáfì ní ṣe nǹkan kan bí báyìí, àṣà ṣetán. Wọ́n bá ní kí n lọ change kékeré, wọ́n á wọ orí set. Aya scene kìíní, aya scene kejì. Nígbà tó dorí scene kẹta, ọjọ́ tí inú mi bàjẹ́ jù ní eré orí ìtàgé nìyẹn, tí mo gbé a ṣe mi ní iṣẹ́ wọn. Mi ní dárúkọ ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, tó rọ́jò burúkú ni, tí àwọn olóyìnbó ní bad day
Bad day in the office.
Ó ní báwọn olóyìnbó ṣe máa ń sọ broken jam àwọn kan wáyé ṣá. Kí n cut the short, àbá wo iṣẹ́ tiẹ̀, wọ́n bá ní kí èmi àti ẹni yẹn a máa jọ pọ̀fọ̀ àdẹ́kù bàdá ni bọ́ṣákàbìlà. A máa jọ pọ̀fọ̀ lọ ṣẹ́rẹ́ kan náà. Bẹ́ẹ̀ mi ṣe ń pọ̀fọ̀ yíká ẹ̀ báyìí, tí mo kàn máa bọ́ sí apá báyìí, òun lélẹ́yìí, mo kàn ná ìbọn báyìí pé kí n yin ìbọn yẹn sílẹ̀ lẹ̀. Normally ìlẹ́lẹ̀ la máa ń yìnbọn sí, eruku rẹ̀ làwọn yẹn máa wọ pé ìbọn yẹn ẹni ló yin sí. Ọwọ́ tèmi ní kí n yin ìbọn yẹn báyìí, òun kàn move síwájú. Ìbọn yẹn dẹ̀ jẹ́ short ìbọn ṣakabula. Bí mi ṣe ní kí n yin báyìí, òun kàn move síwájú, bó ṣe fi tọ́kọ̀ nìyẹn. Ẹ̀tù lásán ni o. Ayé tó tó, ayé tó tó, ayé tó tó, àkàmọ̀ra. Àbá ọjọ́ tí iná mi kọ́kọ́ bàjẹ́ jù nínú tíátà nìyẹn. Ìbọn yẹn sì là ẹsẹ̀ débi pé tẹ bá kí ọwọ́ bọ̀, yóò wọlé débi. Ilẹ̀ ló bá ṣubú lulẹ̀, la bá gbé. Kíní àwọn ogun tíátà tá a máa fi ń kọ́rùn, ń bá sáré já kíní okùn ẹ̀, ń bá fi dè ní ibi báyìí kí ẹ̀jẹ̀ yẹn má bàa máa rush. A bá gbé Highlander tí mo gbé dání, mo gbé jùlẹ̀. Ó dà pé ẹni tó ní location yẹn, òun ló fi mọ́tò ẹ̀ gbé wa. Bàbá ẹni yẹn náà babaláwo ni. A bá gbé ó dọ̀dọ̀ ẹ̀ gidigidigidi pé kí ẹ̀jẹ̀ yẹn ṣá lè dá. Tẹ́jẹ̀ bá ti dá, àṣírí ti bò. Gbàdọ́dọ̀ bàbá ẹni yẹn, bàbá yẹn náà gbóná. Bàbá yẹn pe ẹ̀jẹ̀, ó pé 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 pé, ẹ̀jẹ̀ yẹn dá. A bá gbé ó dọ̀ hospital. Wọn ò fẹ́ gbà lọ hospital. Báwọn lọ hospital yẹn, ọkọ̀ pé àwọn ọlọ́pàá. Nígbà tó máa pa àwọn ọlọ́pàá, ah, mo dúpẹ́ lọ́wọ́ governor wa Àjàsá ní Ogun State. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ah! Bẹ́ẹ̀ ni ọ̀gá wa náà Yemkem Wàsíù Owó Ìyá, Gbogbo wọn dìde, àtàwọn èèyàn míì náà tí mi lè dárúkọ, wọ́n dìde. Ọ̀gá wa Àjàsá, governor, wọ́n ti ń sùn, wọ́n jí wọn lórí bẹ́ẹ̀dì ni pẹ̀lú kọ́ tó ń gbọ́ báyìí pé ah, wọ́n dẹ̀ gbéra, wọ́n ṣe wá bá wọn ọlọ́pàá, wọ́n ṣe kọ́ mú mi lọ. Wá bá wọn ọlọ́pàá yẹn ẹnu iṣẹ́ ni. Àwọn ọlọ́pàá yẹn wá dúpẹ́, eléyìí ò kì í ṣe powder lásán, ọ̀tá wà nú ẹ̀ tí ìbọn fi lè ya èèyàn báyìí, ọ̀tá ń bẹ nú ẹ̀. Yẹn ní kò sí kankan nú ẹ̀. Bó ṣe máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ̀kan location nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn ní ṣoṣù ọ̀ pé ó dáa kí n tiẹ̀ wá lọ kọ statement. Ah, Àjàsá, ìbọn náà ìbá yín o, màláì ọ̀gá yóò gbà. Ẹni no, I'm the governor, èmi lọ̀gá gbogbo wọn. Kò ní di ẹ kó write statement. Bẹ́ẹ̀ ni ọ̀gá wa Ọláyẹmí Jimoh Yẹ́kẹ́m náà dúró tán. Wọ́n àjọ ń sùn hospital yẹn ni tẹ́lẹ̀ nìyẹn, àti director wa Wàsíù Owó Ìyá àtàwọn èèyàn kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ náà. Gbà tó yá, àti pé ẹni ẹ ti ń gbádùn díẹ̀díẹ̀, ẹ ti ń gbádùn díẹ̀díẹ̀, ẹ ti ń gbádùn díẹ̀díẹ̀. Ah, bọ̀ mo náwó má ti kọ àwọn ọmọọṣẹ́ mi lẹ́kọ̀ọ́. Ah, hello àpá, bó o ní èlò ló wà nílẹ̀, ẹsẹ̀ ń díẹ̀ bá tún díjọ́ kejì, wọ́n á tún ní àárògùn kan, á lọ ya scan kan, á lọ ṣe kíní kan. Ah, Ọlọ́run sábà mi la ẹni yìí ni. Owó yẹn kọ́ ni problem, at least owó díẹ̀ bá lọ nígbà yẹn. Nígbà tó wá yá, ara ẹnìyẹn wá wà òkè pàkàrà ẹnìyẹn tó wà òkè, má kí babaláwo mi kan. Mo ní sáà, mo ní nǹkan kan ṣẹlẹ̀ sí mi ìgbà tí mò ń fèsì ojú iná gangan pẹ̀lú àwọn ọmọ olè. Kò ṣẹlẹ̀ rí nílé ayé mi, mi ò ṣìyàn tá ń bọ̀ rí lẹ́yìn àwọn ọmọ olè gangan. Aṣáfa ọ̀rọ̀ yẹn lọ. Bàbá yẹn wá sọ fún mi pé nígbà tó ń fọkàn kejì, wọ́n ní ara ẹni yẹn gangan ni só ti ń rùn, pé wọ́n ti ní kó bọ̀gún, òun ni ò tí ì bọ̀gún yẹn, bó yẹ kó bọ ògún. Ẹ́ Ọlọ́run má jẹ́ kí ògùn ó yá wa lò, kó gbọ́ wa ṣiṣẹ́ kíṣẹ́. That is ọjọ́ tí inú mi kọ́kọ́ bàjẹ́ nínú iṣẹ́ tíátà, tí mo wò pé ó dà kí n máa fi iṣẹ́ ilẹ̀ máa kúrò lábẹ́òkúta. Ọ̀gá wa Yẹ́nkẹ́m Ọláyẹmí ó ní irú ọ̀rọ̀ wo mo sọ yẹn, à ń jẹ lọ́wọ́ nù sí tìrùmù wa lọ́jọ́ yẹn. Ó ní irú ọ̀rọ̀ wo mo sọ yẹn, director wa náà wá sí owó ìyàgbájọ wá sí tìrùmù ní irú ọ̀rọ̀ wo mo sọ yẹn, ó ti ṣẹlẹ̀ sí lágbájá, ó ti ṣẹlẹ̀ sí támọ̀dù, màá torí yẹn màá ní mi ṣe tíátà mọ́. Irú ọ̀rọ̀ ló pa, gbàgbé ẹ̀, ààrẹ ni máa yá kí n gbàgbé ẹ̀, owó ló máa jẹ. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni ẹni yẹn náà ó ti ń ṣiṣẹ́ káàkiri ń sìn. Lẹ́yìn ìgbà yẹn ló náà bímọ, ló ń ṣe dáadáa nínú ayé. But mo dúpẹ́ pé Ọlọ́run ò sọ mí lórúkọ burúkú kí èmi kan ní à lágbájá ló pa lágbájá. Ó jẹ́ ọjọ́ tínú mi bàjẹ́ nínú iṣẹ́ tíátà. But lẹ́yìn ìgbà yẹn, bí ayọ̀ bí ìdùnnú. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Ọlọ́run ti fi fèsì tiwa náà hàn káàkiri àgbáńlá ayé díẹ̀ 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 báyìí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Kọ́lọ́run bá kó wá jẹ́ káwa náà délẹ̀ lérí bí àwọn ọ̀gá wa tó wà lókè, káwọn náà má jábọ́.
Agbára Ọlọ́run. Àmì àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan-an, ẹ ṣeun gan-an. Kí n tó parí gbogbo ohun tí a ti ń sọ wá, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé pẹ̀lú àwọn onífújì, a rí ìbáṣepọ̀ tó dán mọ́rán. Àgàgà ń pẹ̀yìn tó wá jẹ́ eléré orí ìtàgé, torí pé union, iṣẹ́ union lẹ́ ń ṣe. Kò dẹ̀ sí gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe ní union tẹ̀ ní pé onífújì. A ti rí bí Alhaji Wasiu Alabi Pasuma, King Dr. Saheed Òṣùpá, Alhaji Sule Alao Malaika, Alhaji Wasiu Ayinde Marshall àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé gbogbo àwọn tí a dárúkọ wọ̀nyí, bó ṣe ń ṣe eré orí ìtàgé, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń ṣeré fáwọn onífújì. Nínú gbogbo àwọn tí mo dárúkọ, ta lẹ nífẹ̀ẹ́ sí jù láti máa gbọ́ rẹ̀?
Ta lẹ́ tó fẹ́ nífẹ̀ẹ́ jù? Wàá ṣe Saheed Òṣùpá, ò ní kú.
King Dr. Saheed.
Ọba orin, ayé ò ní bàjẹ́, máa jayé ẹ lọ. Ah.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ yìí, mo rí fọ́nrán kan tó jáde níbi tí Alhaji ti sọ pé ní pé àwọn mú oògùn Mọṣẹ́ àwọn ló jẹ́ kí àwọn débi táwọn délé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń gbọ̀rọ̀ yẹn bí ẹni.
Mo wà ní party tó ti sọ bẹ́ẹ̀.
Ẹ wà ń bẹ̀?
Mo wà níbẹ̀, èmi àti ọ̀gá mi kan tó ń pè ní Ọláyẹmí Jimoh Yẹnkẹ́. Mo wà níbẹ̀, gbogbo àwọn àgbààgbà òṣèré ló wà níbẹ̀. Ṣé kò ti kọrin yẹn tipẹ́? Ó ti kọ́ tipẹ́, wọ́n kàn tuntun repeat. Wọ́n ti kọrin yẹn tipẹ́, ṣùgbọ́n ṣe rí tí social media bá ti rí nǹkan kan míì mọ́, wọ́n á wá attach láti tún fi pé kí ni ó tún dàgbòrò rú. But èmi àti ọ̀gá mi Yẹ́nkẹ́mi, a lọ sí orí stage ẹ̀ gangan gangan tá a kọ́kọ́ lọ kí kó tó di kó bẹ̀rẹ̀ orin yẹn. Ṣe ẹ understand? But tí social media bá ti rí nǹkan kan mọ́, kí la tún lè fi dàgbòrò rú? Ah, ọ̀rọ̀ yìí yóò mọ̀ tún dàgbòrò rú. Ta ni nínú wa, wòlíì, àáfà ẹ́, tí ò lẹ́bọ lẹ́rù? Saheed Òṣùpá ò sọ pé pásítọ̀ lòun, àbọ̀ ní pásítọ̀ lòun ni?
Rárá.
Kò sọ pé àáfà lòun. Mẹ́ta lọ́kàn ni. Bẹ́ẹ̀ bá ní wá kó wá kọrin fún wòlíì nsìn ní ṣọ́ọ̀ṣì, yóò kúnkún wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá kọrin fáwọn àáfà, yóò wá. Gbọdọ̀ orí oníṣẹ́, it is the same thing. Olórin ò ń ṣọ̀tá ẹni kankan. Olórin ò mọ́ta. Ó dàbí tí àwọn olóṣèlú wọn ní ẹ ó lọ kọrin fún PDP, ó lọ kọrin fún APC, wọ́n ti ya wèrè. Ẹni tó bá gbó fún mi ní kọrin fún. Gbogbo yẹn ọ̀rá ni kò má rẹrun. Ẹni tó fẹ́ bá fa nǹkan kò sọ̀rọ̀ lórí ẹ̀. Yóò wín ní gbogbo wọn, bàbá wèrè, wọ́n ń ṣi èrè. Ọmọ Ìbàdàn tó dáńtọ́ lẹ́nu.
Ṣé torí pé wọ́n jẹ́ ọmọ Ìbàdàn lẹ́yìn ṣe nífẹ̀ẹ́ wọn ni?
Ṣe rí àpáàtì pé wọ́n jọmọ Ìbàdàn, tẹ́ bá ń ronú, ẹ lọ kó kẹsẹ̀tì Saheed Òṣùpá bíi mẹ́ta jọ, ẹ ní ronú mọ́. Ẹ gbà tí Saheed ti kọrin kan tó ní ẹ tí báwo ṣe fẹ́ kọ́ ẹ tí gbé akọ́ lọ sí hospital, kó lọ wo ẹni tó kọ́ lápá, kó lọ wo ẹni tó bá kán lẹ́sẹ̀, ẹni tó ń ti oúnjẹ ẹnu fún lóúnjẹ, kó tó lọ wo wèrè tó wà ní títì. Nígbà tó olówó ó tún máa rí tálíkà, wèrè kan tún wá rẹ́ni tó ti kú. Ṣé pípèrè tóun tún wà yìí gan-an ó mọ̀ tó sàn? That means pé òun ó sàn jọ kan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́nibọ̀dì wá ń pass through ní Saheed Òṣùpá fi ń kọrin. Ṣé gbogbo ẹjọ́, I'm sorry to say, ọgbọ́n wo ló wà nínú orin hip hop? Ẹ sọ fún mi. Ẹ wà àtìgbà tí Buhari ọmọ Musa ti kọrin kan tó ní wọ́n á sọ pé jókíjó ń jó aṣẹ́wín. Ẹ jọ, ẹ wo jó hip hop, ṣé kò jọjọ aṣẹ́wín sáà? Ṣé kò jọ láàrin yìí àti mi? Ṣùgbọ́n bí táyé ń kọjú sí ní gbogbo wa ń kọjú sí. Àwọn orin tó lè mú ẹ kó fi repent àwọn ìwà burúkú tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó ń ronú, tó lè mú ẹ, orin Saheed ní sà. Ọlọ́run kò tún sọmọ náà. Saheed Òṣùpá, wàláì, Akóredé, ah, ó ní kú, ó ní kú, bó ti jẹ́ nìyẹn.
Wáá, ẹ ṣeun gan. Tá a bá tún ní àwọn ìbéèrè mìíràn tá a tún fẹ́ béèrè lọ́wọ́ yín, a ó tún tọ̀ yín wá.
Kò sí wàhálà.
Kí àwọn tí wọ́n ń bẹ nílé kí wọ́n sì máa jẹ́ lé lọ́nà, torí pé ó yìí kù sí dẹ̀dẹ̀, gbogbo ibi tó yẹ ká túṣu dé àti padà túṣu débẹ̀.
Thank you. Ah, ọ̀rọ̀ pọ̀ ń kún, ọ̀rọ̀ pọ̀ ń kún.
Ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ yín, a ó máa rí yín bá wọn.
Thank you.